Tí yẹn gbọ́rọ̀.
Ìbànújẹ́.
Ẹ ò ní fẹ́ tí yẹn gbọ́rọ̀ ìbànújẹ́.
Ẹ ò ní fẹ́ tí yẹn gbọ́rọ̀ ìbànújẹ́.
Àwọn ẹni ní ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé o jọ̀mọ́.
Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé.
Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé o jọ̀mọ́.
Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé. Ọ̀sẹ̀ tó kọjá lè gbọ́. Tẹ́ ló gbà yìí. Ó gbẹ̀yẹ tọ̀sẹ̀ yìí ó mà láfiwé.
Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé o jọ̀mọ́.
Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé.
Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé o jọ̀mọ́.
Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé. Tọ̀sẹ̀ tó kọjá lè gbọ́. Tẹ́ ló gbà yìí. Ó gbẹ̀yẹ tọ̀sẹ̀ yìí ó mà láfiwé.
Ọpọlọ tó fi ń gbètò yìí kalẹ̀ o.
Ojoojúmọ́ ni ó máa dọ̀tun sí i.
Ọpọlọ tó fi ń gbètò yìí kalẹ̀ o.
Ojoojúmọ́ ni ó máa dọ̀tun sí i. Bọ́bí ọmọ Hamzat, ìwọ ò ní kánjú kú. Wọn ò ní sọ pé wàdà ò máa rí.
Ò ní sọ pé wọ́dà ò máa rí.
Àní wọn ò ní sọ pé wàdà ò máa rí.
Ọpọlọ tó fi ń gbètò yìí kalẹ̀ o.
Ojoojúmọ́ ni ó máa dọ̀tun sí i. Bọ́bí ọmọ Hamzat, ìwọ ò ní kánjú kú. Wọn ò ní sọ pé wàdà ò máa rí.
Àwẹ̀ní ni wọn ò ní sọ pé wọ́dà ò máa rí.
Wọn ò ní sọ pé wàdà ò máa rí.
Àwẹ̀ní oníwàkà ló sọ wípé wọn ò ní sọ pé wọ́dà ò máa rí.
Àní wọn ò ní sọ pé wàdà ò máa rí.
Tó DJ Babji.
Bàbá.
Ṣe rí kọ́mọ́ dàbí ìgbà tí pé bóyá
Bóyá kí tó ní.
Kọ́mọ́ dàbí pé bóyá tó ṣẹlẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Pé bóyá èèyàn fẹ́ sọ fún yín.
Ẹ ò dẹ̀ sọ.
Òun nìkan tí mo ṣe fẹ́ sọ̀rọ̀ yìí.
Ẹ ò dẹ̀ sọ.
Kò dẹ̀ sí nǹkan tí mo rò mọ́ ńlá.
Kí lẹ rò mọ́ mi lára?
Tó ju tọ́ lọ́n lọ.
Ọlọ́run náà ni gbogbo wa ni gbogbo wa la ń bójú wò, torí Ọlọ́run ọba nìkan lọ́ba tó mọ gbogbo nǹkan tó sì lè ṣe ohun gbogbo.
Bàbá káfíńtà ní ọ̀rọ̀ ilé ìṣẹ̀lẹ̀ sí.
Bàbá kápẹ́ńtà.
DJ Babji.
Ṣé ṣe bàbá Mohbad?
Ah, irọ́, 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 àwọn ti kú kápẹ́ńtà.
Kí wàá làwọn fọ́nìjọ?
Rárá, celeb.
Celebrity.
Celeb làwọn.
Celebrity.
DJ Babji.
Bàbá.
Tí n bá ti sọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún yín tán, ìfẹ́ mi ìfẹ́ àwọn róòfò tó lè ba nǹkan jẹ́ o látọ̀dọ̀ yín.
Alhaji, èmi ò gbọ́dọ̀ sọ pé ẹ̀ ń parọ́.
N tiẹ̀ parọ́.
Èmi náà mọ̀, mo mọ̀ pé ẹ̀ parọ́, àmọ́ ẹ rò ó dáadáa.
Eléyìí tí ó ṣẹlẹ̀ tí mo mú wá fún yín yìí,
Ẹ̀hẹ́ bàbá.
ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ọdún yìí sí mbẹ̀, ṣùgbọ́n gbọ́n padà pè mí
gẹ́gẹ́ bí rìpọ́tà.
Gẹ́gẹ́ bí rìpọ́tà tó jẹ́ oníròyìn.
Oníròyìn.
DJ Babji.
Bàbá.
Ìgbà mo débẹ̀.
Nígbà tẹ débẹ̀, kí ló ṣẹlẹ̀?
Bí wọ́n ṣe sọ ló ṣe rí.
Báwo ló ṣe rí?
Bàbá kan bẹ, kápẹ́ńtà ni.
Bàbá kan tún gbà, kápẹ́ńtà ni. Mo gbọ́ yín o.
Ṣé ẹ rí bí n bá ṣe ń sọ̀rọ̀ yẹn, mo fẹ́ kẹ́ mọ̀ follow ẹ̀.
Mo ń follow ẹ o.
Bàbá tí mò ń sọ yẹn, kápẹ́ńtà ni.
Mo ń tẹ́tí.
Mo wá rò pé ọlọ́ba àwọn kan rúfin ilé kan. Èmi ò sí mbẹ́gbà tí ń kan lé.
Ẹ̀sìn bẹ́ẹ̀.
Ìgbà tí ọ̀rọ̀ dàrú tán ni mo tó débẹ̀.
Ọ̀dà.
Ní bàbá bá ń kan lé, ṣé ẹ̀dẹ̀ pé tí kápẹ́ńtà bá ń kan ilé, tí ẹ bá ń kankan lọ́wọ́, wọ́n fi ẹnu Wọ́n á fi mú ṣòdá ní.
Wọ́n fi mú ṣòdá.
Inú mi dúpẹ́ iná ti rí àwọn kápẹ́ńtà bẹ́ẹ̀ rí.
Ẹ mọ́ra dáadáa. Dáadáa.
Ní bàbá bá ń bá wọn kan ilé o, pa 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 pa, bẹ́ẹ̀ náà mẹ́sùn lẹ́nu, pa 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 pa, wọ́n tún mẹ́sùn lẹ́nu, pa tẹ̀sùn bá tán lẹ́nu, wọ́n tún bú mi nù báàgì, wọ́n tún bù ẹnu.
Wọ́n ti bu ẹnu.
Pa pa. DJ Babji.
Bàbá.
Bàbá kápẹ́ńtà, ǹjẹ́ ẹ mọ̀ pé ṣàdédé náà bá ní kápẹ́ńtà ṣubú lórí ilé tí ẹ ń kàn?
Kápẹ́ńtà ṣubú.
Ìṣubú yẹn tiẹ̀ wà kọ́sẹ̀ kọ́sẹ̀ tí ò lè ṣubú. Ìyẹn normal.
Ìyẹn normal.
Ní ẹ bá gbé bàbá lọ sí hospital, wọ́n nígbà tí ẹ̀ẹ́dẹ̀gbẹ́ tó bá dé hospital, wọ́n á ní ẹ kọ́kọ́ tẹ́sì onítọ̀hún pé kí ni nǹkan tó ṣe.
Bẹ́ẹ̀ni.
DJ Babji.
Bàbá.
Ìgbọ́n tẹ̀sí kápẹ́ńtà ní ẹ bá ní bàbá kápẹ́ńtà lóyún. Ah. Bàbá kápẹ́ńtà ṣe lè ní Oyún.
Oyún o.
Torí nǹkan fi pè mí wá pé kí n wá bọ̀ wò gẹ́gẹ́ bí oníròyìn ni pé wọ́n ní kápẹ́ńtà kan lóyún, ó sì bí ọmọ. Àmọ́ nígbà tí ó bí ọmọ, àwọn èso tí ń fi ẹnu èso rẹpẹtẹ, bàbá kan bí èso ni.
Ẹni pé mo sì sọ̀rọ̀ yẹn.
Mo rí pé ẹ sín àbẹ́yìn tẹ́ ẹ sín ẹ padà rẹ́rìn náà ni.
Ó dà.
Àṣẹ bí bàbá ṣe ń ju èso ẹnu, èso kọ̀ọ̀kan tí máa ń kó sí inú bàbá, àṣẹ tí ń sarajọ, ó ti ń doyún. DJ Babjé.
Bàbá.
Wọ́n gbé bàbá dé hospital náà, bá ní kápẹ́ńtà lóyún. Wọ́n ní à káàtì èpò bíi ni ebi wọn ò lè lóyún ẹ̀mí mímọ́. Wọ́n á nígbà yẹ bàbá wò, wọ́n ní gbogbo èso tí bàbá tó ti ń kó sínú wọn láti jọ́ tó ti ń ṣe kápẹ́ńtà, èso yẹn ó lé báàgì kan. Ẹsẹ̀ wọ́n tí bá gbé nǹkan báàgì kan síkùn, síkùn ò ní yọ.
Ikùn ayọ̀.
Bí wọ́n ṣe nurse operation, èso ni bàbá bí o. Máa ń bi bàbá pé bóòlù lẹ́yìn náà ṣe jẹ èso tó fi wá di tó tó bí báàgì kan. Bàbá wa ń tàn bá ń kan nípa ọmọ òun lọ́kàn ní sọ fún yín ni pé mo ṣe jáde níta tó fojú rí nìyẹn o. Bàbá kápẹ́ńtà bí èso. Wọ́n gbé ẹ̀ lé rírú ẹ̀rí ti yín ná.
Láyé.
Kápẹ́ńtà tá à ń sọ yìí, bàbá náà give testimony. Wọ́n lè tó ti ń kó sí inú àwọn tipẹ́ díẹ̀ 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 díẹ̀. Wọ́n láfi bá ṣe rí i pé inú àwọn òyì kan gbé àwọn náà fi jábọ́ lórí ilé.
Ẹ o tí téèyàn bá tiẹ̀ lóyún náà gbà mí ó máa ń ṣe bí òyì.
Ṣe ẹ̀kọ́ yìí wọ́n Inú mi dùn tí òfin àkíyè máa parọ́.
Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí pé àwọn kó magnet wà nù kún wọn.
Ọ̀dọ̀ Etí ọ̀ṣẹ̀lẹ̀ náà nìyẹn.
Ìṣó yẹn ó wá ṣarajọ.
Ṣe pé tí ìṣó bá téèyàn bá rí ọlọ́rọ̀ rẹ̀, sọ̀rọ̀sọ̀rọ̀ lèyìn ó dà.
Bẹ́ẹ̀ ni.
Ìṣó náà ríra wọn, àwọn èso wọn ríra wọn, àwọn náà wá di Wọ́n wá parapọ̀, wọ́n di ẹyọ kan.
Wọ́n wá ṣarajọ. Ọ̀tẹ̀yọ kan.
Kápẹ́ńtà bí èso, ìṣó rẹpẹtẹ ní ẹbí ilẹ̀ báyìí. Ah, ìjọba bíi kọ́ lọ́mọ ṣàánú wálé ayé yìí ni o.
Kú lè sọ ẹgbẹ́ parọ́.
Ah, ẹ tiẹ̀ ṣe ni mo parí tí mo fojú rí.
Alájẹ lè parọ́.
Èyí tí mo fojú rí.
Àpò mélòó lẹ́nu bí?
Báàgì ẹyọ kan lánìí.
Ńlá kan.
Odidi ní ẹbí àfi pọ̀rọ̀.
Ṣé bí 50 kilogram.
Ó lè tó bẹ́ẹ̀ tàbí kó bá ní fojú bù, ó lè lé díẹ̀. Èso bí bàbá ṣe bí èso nìyẹn o. Tó kí díẹ̀ kọ́ lọ́mọ ẹ kí àwọn aráalé kọ́ lọ́ọ́ ya máa sọ wá ní o.
Tíbi tí ẹ lè tíbi tí lè sọ pé ẹ lè parọ́.
Ṣe ẹni tẹ́ ṣe ni pé ìfẹ́ wà láàárọ̀ lẹ́yìn, DJ Babji.
Ẹ parọ́.
Ìfẹ́ wà láàárọ̀ lẹ́yìn.
Alájì.
Ṣe rí.
Ṣe rí nígbà tí mo fi sin ayé bọ̀bọ̀ lọ lẹ́ẹ̀kan.
Tẹ ṣe ayé bọ̀bọ̀ lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n kí ni?
Ìròyìn kan ló mú ló tún tẹ̀
Ẹ bá sọ̀rọ̀ yìí kankan, ẹ bá sọ ìròyìn kankan, ẹ bá sọ̀rọ̀ yìí kankan fún mi.
Ní ìta àdín níbi ìka oríta tá a dé yìí.
Àwọn ìròyìn ìyàtọ̀ mọ̀ wá ẹ̀kẹ́ mọ̀ wálé wá fún yẹn.
Alájì, níbi oríta tá a dé yìí, èmi á sọ̀rọ̀ yìí tèmi rí.
Ọ̀dà ẹ̀sọ́ díẹ̀ kẹ́ ẹ mẹ́nu dákẹ́.
A máa sọ. Ṣe rí bọ̀bọ̀ tó wà níbi tá a ti máa mú nǹkan bẹ̀ yẹn?
Ẹ má parọ́ o.
Mi ì parọ́, Alájì.
Ẹ má parọ́ o.
Alájì, mi ò parọ́. Ṣé lọ́kàn yín tó ti ń jọ bí irọ́ ni?
Ẹ ní parọ́ fún yóò ti ń jọrọ́.
Àmọ́ ìtẹ́yìn sọ.
Náà tí mo rí lèmi sọ, kò sí rọ́nù.
Èyí tèmi wá rí sí i.
Irọ́ ni, kódà tí ìsọgẹ ti parọ́ láì tí ì sọ ẹkú ya mọ́ sọ mọ́.
Alájì, bí ìta lọ.
Kí ló ṣe yẹn?
Alájì, ẹ̀yin rí kápẹ́ńtà.
Èso ló bí Èso bẹ́ẹ̀ Ebe ń pè tíṣù bá ń kó sí yẹn lẹ́nu, ó ti ń bàbá tó ti bẹ̀rẹ̀ ṣe kápẹ́ńtà ti pẹ́, àsìkò tí ó fẹ́ ṣe ìkórè.
bímọ. Ó wá bí ìṣó. Ṣé wọ́ọ́rọ́wọ́ lẹ ló bí àbí yí wọ́n sọ
Wọ́n ti ẹ̀ sọ operation torí báàgì kan ni bàbá gan tí ẹ̀ wọ́n lè Wọ́n bó lè mímọ́, but a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ṣá pé wọ́n padà ẹ̀mí wọn wà.
Ẹni pé mò ń nojú. Alájì.
Ọmọ náà sì wà láyé àtà àmì èso làwọn ọmọ yẹn.
Ìṣó làwọn ọmọ.
Ìṣó bàbá
Sọ sọ̀rọ̀.
Díẹ̀ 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 díẹ̀.
Wọ́n sọ̀rọ̀ díẹ̀díẹ̀.
Bí díẹ̀ díẹ̀. Mo rò pé
Ta ló wá ń gbọ́rọ̀ wọn?
Èmi àtẹnìkan bíi tèmi náà ni.
Ẹ gẹ́gẹ́ bí oníròyìn tó wà lọ, Alájì.
Bẹ́ẹ̀ ni.
Gẹ́gẹ́ bí oníròyìn tó lọ.
Bẹ́ẹ̀ ni.
Kí làwọn ẹ̀rí máa jẹ́ mi nìṣó?
Tí mo mú bọ̀.
Díẹ̀ mú bọ̀ ọbẹ̀.
Ẹ̀rí ibẹ̀ náà ni kí mo rí kí n sì sọ fún yín.
Ẹ mo wá rí, mo fẹ́ proof ni. Ẹ ya fọ́tò.
Ah, tó ṣe òótọ́ dẹ̀ ní tẹ̀sán.
Ẹ gbọ́rọ̀ lẹ́nu àwọn ẹ lẹ́nu bàbá ọmọ.
Mo ti ẹ̀ gba gbogbo ẹ̀, ṣùgbọ́n mi rí kan rántí record ẹ̀. Ó dẹ̀ wá dùn mí ó tó sì ní kéèyàn sẹ́ni fún tẹ̀ sọ yìí, tó bá dìgbà mí ìmọ̀ record, tó bá dìgbà mí.
Ẹ gbà á, record ẹ̀. Alájì, ẹ tó máa ṣẹlẹ̀, Èmi ò lè sọ pé ẹ parọ́ sẹ̀.
Ìmọ̀ record. So ètò ẹ sákì àwọn ará ilé ká mẹ́nu kú bẹ́ẹ̀.
Òótọ́ ni. Ẹ mo máa kára lé àmọ́ Àà Ká mẹ́nu kú mbẹ́.
Ẹ kí ara ilé ká mẹ́nu kú bẹ́ẹ̀. Ẹ kí ara lè ká mẹ́nu kú mbẹ́.
Èmi àti yín lọ́la ni.
Ẹ já mẹ́nu kú mbẹ́.
Mo kí gbogbo ẹ̀yin ará ilé. Ẹ gbé mi ò sọ nǹkan kan lẹ́ni o.
Ẹ má tiẹ̀ Ẹ má jẹ́ rí kẹ́ ẹ sọ.
Mo gbà fọ́lọ́hun. Kápẹ́ńtà bí ìṣó.
Ìṣó ẹ wo tiẹ̀ yà mí lẹ́nu díje náà.
Ìṣó àpò kan.
Bá kódà àwọn ìṣó fọ́.
Àdẹ̀gbóhùn ya, agbóhùn bàbá, agbóhùn ọmọ.
Bẹ́ẹ̀ èyí èsì ìyá.
Agbóhùn bàbá, agbóhùn ọmọ.
Kì í sóhun ìyá lélẹ̀, ohun tí bàbá ni.
Ṣé ẹ kú ewu ọmọ lọ́wọ́ afẹ́ sọ́dọ̀ àbí ẹ kú ewu ìṣó?
Ẹ kú ewu náà, wọ́n sà kí ẹ kú ewu ọmọ, kò bá jẹ́ sùn, kò bá jẹ́ bàbá, kò bá jẹ́ kékeré.
Wọ́n ti ń padà yé mi bọ̀ báyà. Ẹ mo kí gbogbo àwọn èèyàn tó ń bẹ lórí ìkànnì yìí, lórí QH Radio káàkiri àgbáńlá ayé, gbogbo ibikíbi tẹ́ ti ń wò wá, gbogbo ibikíbi tẹ́ ti ń gbọ́ wá. Ẹ àánú Ọlọ́run kó máa bá yín gbé.
Àmín o.
Gbogbo ibikíbi tẹ́ bá wà, ẹ ìrọ̀rùn ló máa jẹ́ fún yín.
Àmín.
Ẹ wá ní fi ìbànújẹ́, ẹ ní fi mọ ìgbésí ayé yín lágbára Elédùmarè.
Àmín.
Ẹ a ní fọwọ́ ọmọ, a ní fọwọ́ wa gbọ́mọ sin. Ẹ lágbára Elédùmarè, ohun rere ló máa bá, ló máa ti àtọ̀dọ̀ tiwa máa bọ́ sọ́dọ̀ tiyín. Ẹ mo wá kí àwọn ìyá mi, àwọn bàbá mi gbogbo tó jẹ́ wípé wọn ò fi ìgbàkúgbà, wọn ò fi ọ̀rọ̀ wa ṣeré. Ẹ gbogbo wọn pátápátá ni mo kí. Ẹ lílé lóko lẹ́yìn odi. Ẹ mo wá tún wá kí ìyá wa lọ́lé màmá wípé wọ́n kú gbogbo ìgbà wa. Ẹ ìyá wọ́n ti ń ṣe bí ìyá fún wa láti ìbẹ̀rẹ̀, láti ending of last year ní ká gé pé ẹ a dẹ̀ sì tún gbádùn wọn, a dẹ̀ máa gbádùn wọn pẹ́pẹ́pẹ́pẹ́ lágbára Elédùmarè. Ṣe rí ẹrù yẹ ẹgbẹ́ tí wọ́n gbé yìí, ẹ kò wá ní wọ̀ wọ́n lọ́rùn, torí àwa tiẹ̀ ti mọ̀ pé a níyà kan, ìyá tó jẹ́ wípé ó tó gbangba sùn lọ yẹn nẹ̀, tó dẹ̀ jẹ́ wípé ìbànújẹ́ kò ní mọ̀dẹ́ wọn lágbára Elédùmarè.
Àmín.
Èṣù ò ní bá wọn fi ọwọ́ kan n tó ń dùn wọ́n nínú.
Àmín.
Ẹ Bíbélì ní ẹ kínní kan dúdùn la máa gbọ́ ní àgọ́ àwọn olódodo ní ìka bẹ̀yẹn, sáàmù bẹ̀yẹn ó ti yà lọ́dọ̀ tèmi, àmọ́ ìró ayọ̀ la máa gbọ́ ní àgọ́ àwọn olódodo. Bó ṣe máa jẹ́ nìyẹn. Ẹ kúlé gbogbo ènìyàn, gbogbo bíkíbi tẹ́ bá ti ń gbọ́ wa, ẹ wá bá wa dá sí, ẹ wá gbọ́ ohun tá a tún gbídé, nítorí ọ̀rọ̀ tiwa ẹ ti mọ̀ wípé tá a bá ti ṣàwọn findings wa tó bá ti dá wa lójú, àgbé wa àjọyọ̀ nànà ọ̀rọ̀ kí tó wá ṣe pé a tún wá ń sọ̀rọ̀ lásán. Aláàjì, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, à ń kọ́ ọgbọ́n kan tàbí méjì nínú ẹ̀ ni. Gbogbo ibikíbi tẹ́yìn náà bá ti lè rí ọgbọ́n kọ́, ẹ kọ́, ẹ yọ èyí tó bá jẹ́ tiyín bẹ̀, ẹ fèyí tó kù lẹ́fọ̀ àwọn tó bá kù. Lágbára Elédùmarè, wọn ò ní fi ọ̀rọ̀ wa fi pìtàn àbúrú lágbára Elédùmarè. Balógun Abájídé lorúkọ mi lẹ́ẹ̀kan sí tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Àtidé o, ẹ kú lé gbogbo ènìyàn.
Tó bí a ṣe wọlé sórí ètò, ẹ̀yin ara wa, a kí gbogbo àwọn tó jẹ́ pé wọ́n ti wà lórí ìlà. A sọ fẹ́yìn tó bá jẹ́ pé orí Facebook lẹ ti ń wò wá, tó dẹ̀ jẹ́ pé ẹni kó ṣe kókó ká máa kí ẹ̀yin náà tá a bá wọlé sórí ìlà. A kì í ka comment orí Facebook o. Ṣùgbọ́n tí ẹ̀yin náà bá kàn rí pé anytime tá a bá ń ṣe program tẹ́ bá wù yín ká máa kí yín tá a bá ti ń wọlé, WhatsApp number tó jẹ́ ti studio tàbí ká sọ pé lè tẹ́ fi lè bá wa sọ̀rọ̀, òun nìkan lè fi lè get wa. Tá a bá ti wọlé sórí ètò, ẹ̀yẹn kàn tẹ orúkọ yín ránṣẹ́ àti ibi tẹ́ ti ń gbọ́ wá sórí nọ́mbà yẹn, +233 578 482 980, +233 578 482 980. Ìyẹn ni nọ́mbà tí ẹ fi lè gẹ́ẹ̀tì wa láti jẹ́ pé bóyá iná wo program wa lọ́wọ́, tẹ́ ẹ dẹ̀ fẹ́ pé bóyá ẹ fẹ́ forúkọ yín ránṣẹ́ àti ibi tẹ́ ti ń gbọ́ wa. Wọ́n láwọn nǹkan kan ṣe kókó tó jẹ́ pé kò yẹ kí a fi ojú parẹ́ nínú àwọn ìṣẹ̀lẹ̀ burúkú eléyìí tó ṣẹlẹ̀ sí Mohbad tá à ń sọ yìí. A máa mẹ́nuba díẹ̀, á dẹ̀ fún yín ní àwọn ìròyìn míì tó jẹ́ wípé àtúnrígbámú tíyẹn náà tó ṣe jáde. Àmọ́ kó tó di pé bóyá a lọ, àwọn èèyàn tó jẹ́ pé wọ́n ti wọlé sórí ìlà, ẹ jẹ́ ká sáré kí wọn.
Ẹ já kí wọn.
Akí senior prophetess Mama J.
Akí màmá.
Ìpè wọn káàbọ̀ sí orí ètò yìí.
Ẹ káàbọ̀ sórí ètò.
A dẹ̀ kí Mrs Id Noble tí wọ́n jẹ́ yèyé oge QH Radio.
Akí wọn.
Mr Moses D1 láti France.
Láti France.
A kí wọn pé wọ́n káàbọ̀.
Akíyín o.
Alhaji Tajudeen Adio láti Amẹ́ríkà.
Láti Amẹ́ríkà, akíyín.
Bàbá Adini, a kí wọn pé wọ́n káàbọ̀. Alhaji Tajudeen láti Verona ní orílẹ̀-èdè Italy, àwọn ti Napoli like Lagos.
Láti Verona.
A kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò.
Àkìyí o.
Mọ̀mọ́ yányán, Chief Mrs Adébọ́lá Harrison Ọbáfẹ́mi.
Yọ́yọ́ wọn.
pé wọ́n káàbọ̀, ẹ káàbọ̀ sábàlá kejì, ẹ̀kú ètò. Mrs Fọláṣadé láti Amẹ́ríkà, ọmọ jagun láti Libya.
Láti Libya.
Jagun fúnra rẹ̀ látẹ̀kọ́.
Látẹ̀kọ́.
Akínpẹ̀ káàbọ̀ sí orí ètò. Mr Ayékòótọ́, akínyìn o pé ẹ káàbọ̀ sí orí ètò bákan náà.
Ẹ̀gbọ́n àdúgbò.
Mrs Abraham Ìlọ Sànúwà.
Màmá.
Akínpẹ̀ káàbọ̀ sí orí ètò bákan náà. Adẹ̀ kí Mrs Margaret Agboola láti UK pé wọ́n káàbọ̀ sórí ètò.
Akínyìn mà.
Mrs Ọmọwá láti United Kingdom àti Alhaja Daudu tí wọ́n jẹ́ ìyá àdínní wa.
Akínyìn o. Ìyá àdínní.
A kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò bákan náà. Mrs Florence Oyèbánjọ, mọ̀mọ́ ní Canaanland látẹ̀kọ́, a kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò. Ẹ kú iṣẹ́ o. Mrs Ọmọwùmí Agboola láti United Kingdom, a kí Mrs Susan Ogunaike láti California, a kí pé káàbọ̀. Gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé tó wà lórí ìlà ṣùgbọ́n tá a ti kí ẹ fara hàn lé o. Ìyáàfin Monique Aké pẹ̀lú Yèyé Atáyéṣe.
Yèyé Atáyé ṣe.
Ṣe mọ̀ pé màmá olóyè tuntun nìyẹn?
Bẹ́ẹ̀ni.
Tí mo dẹ̀ mọ̀ pé wọ́n á farabalẹ̀ máa tún ayé yín ṣe gẹ́gẹ́ bí lọ́lí màmá ṣe ti máa ń ṣe tipẹ́tipẹ́. Yà kí ìyáàfin Monique Aké pẹ̀lú Yèyé Atáyéṣe of QH Radio.
Akíwọ̀n o. Yèyé Atáyé ṣe QH Radio.
Mrs Ọmọtọ́lá Ọlánrewájú láti Amẹ́ríkà.
Láti Amẹ́ríkà.
Akímọ́mì pé wọ́n káàbọ̀ sí orí ètò. Káwá má gbàgbé matron wa, diplomatic lọ́lí mama, ginger lọ́lí mama, pretty lọ́lí mama, Màmá olóyè rẹpẹtẹ, ìyá àwọn ọmọ púpọ̀ minus àwọn ìbejì ọ̀ràn.
Màmá. Lọ́lí màmá. Lolicious mama. Ẹ má minus wa, Alájí.
Akí ìyá ẹgbẹ́ wa.
Akí màmá, akí ìyá àbèjì inú rédíò.
Àwa kìyà rere.
Ìyá rere, akí
gẹ́gẹ́ bí grandma àfin ṣe máa ń kí wọn. Tó lọ́lí mama, akínpẹ̀ káàbọ̀ sí orí ètò mà. Grandma àfin, akínpẹ̀ káàbọ̀. Adẹ̀ tó celebrate pẹ̀ kú birthday ọjọ́ Sunday tá celebrate lánàá.
Ẹ kú ọjọ́ ìbí, mọ́mì.
Tó DJ Babji.
Bàbá.
Ṣe rí ètò tìrọ̀lẹ́ yìí, ká tó lọ sórí àwọn ọ̀rọ̀ tí àbáwọn nǹkan tí wọ́n ló ṣe kókó tí wọ́n lọ ẹ̀ka ṣàkíyèsí nínú ikú tí ó pa Mohbad yẹn, àwọn ìròyìn kan ń bẹ tó jẹ́ pé mo sáré rí gbámú, tó dẹ̀ jẹ́ pé ó yẹ kí á kà
Ẹ jẹ́ àgbọ̀.
sí ẹ̀yin àtàwọn aráalé, ó yẹ ká kà sí yín létí.
Ọ̀dà.
Àwọn ìròyìn tí mò ń sọ yìí, ó ṣe kókó, dẹ̀ ṣe pàtàkì.
Ẹ jẹ́ àgbọ̀.
Ṣé ẹ pa sọ̀rọ̀ díẹ̀ nípa ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ ní Ghana lẹ́ẹ̀kan?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yẹn òun ni mo fẹ́ kọ́kọ́ mú wá. Àwọn ìròyìn náà dẹ̀ tó bí oríṣi mẹ́rin kó tó di pé bóyá máa lọ sí orí àwọn ọ̀rọ̀ tí wọ́n ló ṣe kókó lára pé ikú tó pa Mohbad yẹn, kí làwọn kan tó yẹ ká ṣàkíyèsí. Ìròyìn náà jáde, ó ní mínísítà méjì àtàwọn èèyàn mẹ́fà míì ni wọ́n kú nínú ìjàmbá ọkọ̀ òfurufú tó ṣẹlẹ̀ ní Ghana. Díẹ̀ lára ẹ̀ lakẹ̀sọ́ lẹ́ẹ̀ka kan mẹ́nubà fẹ́rẹ́. Ìròyìn náà sọ̀rọ̀, ó pòwe, ó láwọn mínísítà méjì gbòógì nínú ìjọba orílẹ̀-èdè Ghana pẹ̀lú àwọn òṣìṣẹ́ ìjọba mẹ́fà míì, àwọn ni wọ́n pàdánù ẹ̀mí wọn lónìí nínú ìjàmbá ọkọ̀ òfurufú agbérapá kan tá a mọ̀ sí helicopter ní orílẹ̀-èdè Ghana. Dókítà Omane Boamah, mínísítà ètò ààbò, àti Dókítà Ibrahim Murtala Mohammed, mínísítà tó jẹ́ ti ètò àyíká, àwọn méjèèjì ni wọ́n sọ pé wọ́n jáde láyé pẹ̀lú àwọn mẹ́fà míì tí wọ́n jọ rìnrìn àjò náà. Olórí òṣìṣẹ́ ní Ghana, Julius Debrah, òun ló kéde ìṣẹ̀lẹ̀ náà. Gẹ́gẹ́ bó ṣe sọ, ó ní yàtọ̀ sí àwọn mínísítà méjì yìí, àwọn míì tó tún kú tí wọ́n jáde láyé nínú ìjàmbá ọkọ̀ náà ní Dr. Muniru Mohammed, Dr. Samuel Sarpong, Dr. Samuel Abuaje, Squadron Leader Peter Bafemi Anala, Flying Officer Tum Ampadu àti Sergeant Ernest Adomensa.
Adúmẹ̀sà.
Àti wọn ni wọ́n jáde nìyẹn. Wọ́n ní nínú àlàyé tí iléeṣẹ́ ológun orílẹ̀-èdè Ghana, GAF, tí wọ́n ṣe, wọ́n ní ọkọ̀ agbérapá Z9 tó ń lọ sí ẹkùn Ashanti náà, wọ́n ló fi ìgbà kan pòórá rí. Wọ́n ní bàálù yẹn ti fi ìgbà kan pòórá láwọn táìmù kan rí, tó jẹ́ pé nígbà náà ó ti kúrò ní ojú ọ̀nà rẹ̀, ó sì sọnù, ṣùgbọ́n wọ́n létà rí padà. Àtẹ̀jáde àwọn GAF náà, ìyẹn àwọn tí ó jẹ́ iléeṣẹ́ ológun Ghana, àtẹ̀jáde wọn sọ pé nǹkan bí aago 9 kọjá ìṣẹ́jú 12 òun ni bàálù náà gbéra láti Accra níbí báyìí. Obuasi ni wọ́n dẹ̀ sọ pé ó ń lọ tó fi pòórá. Captain Veronica Adzo Tó jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ológun náà, ó kéde pé òṣìṣẹ́ ọkọ̀ náà mẹ́ta àti èrò ọkọ̀ márùn-ún ló wà nínú rẹ̀ nígbà tí ó gbéra ní Accra. Àlàyé àwọn tí ọ̀rọ̀ náà ṣojú wọn lórí ìjàmbá náà ni pé ọkọ̀ helicopter náà, wọ́n ní ó gbiná ni o. Wọ́n ní bó dẹ̀ ṣe gbiná, wọ́n fi kún ọ̀rọ̀ wọn pé ó jóná kọjá nǹkan tí wọ́n lè dámọ̀. Ibi ètò kan tí wọ́n ní yóò máa gbógun ti àwọn tí wọ́n ń wakùsà lọ́nà àìtọ́, àwọn galamsey kan yẹn.
Galamsey.
Wọ́n léyìí tó jẹ́ pé ó ń fa wàhálà fún àwọn ọ̀dọ́ àti àwọn igbó ọba ní àwọn èèyàn tí ó di àwọn agbègbè yẹn náà mú. Wọ́n níbẹ̀ ni wọ́n lọ kó tó di pé wọ́n dolóògbé. Wọ́n ní kú òjijì tí wọ́n pàdé yẹn ló jẹ́ ìbànújẹ́ ọkàn fáwọn èèyàn. Ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ òfurufú tó ti ṣẹlẹ̀ kọjá bákan náà, wọ́n ní ní oṣù kẹfà ọdún 2012, ọkọ̀ òfurufú Nàìjíríà kan ó jálulẹ̀ nígbà náà níbí, èèyàn 10 ló kú ó kéré tán. Wọ́n ní nígbà tó di inú oṣù kẹfà ọdún 2020, ọkọ̀ òfurufú ológun kan balẹ̀ lójijì ní Ganvuliga ní ẹkùn Kumbungu, èyí tí kò pa ẹnikẹ́ni. Wọ́n ní kò pa ẹnikẹ́ni nígbà náà. Wọ́n ní ṣùgbọ́n nígbà tó di ọjọ́ 19 oṣù kẹta ọdún 2019, ọkọ̀ òfurufú ológun kan wọ́n ló tún jábọ́ ní agbègbè Ahanta ní Ghana náà ni. Èèyàn 21 ló wà nínú ọkọ̀ náà. Wọ́n sáré gbé wọn lọ sílé ìwòsàn. Àwọn tó farapa, wọ́n dóòlà ẹ̀mí àwọn kan, kan sì kú. Ìyẹn dàbí ìròyìn eléyìí tí arígbámú níbẹ̀. Ìròyìn míì rèé lọ́wọ́ ìsàlẹ̀ tí wọ́n sọ pé ọmọ ìkókó ni wọ́n mọ̀ sọ pé obìnrin kan jí gbé níbi eléyìí tá à ń sọ yìí. Wọ́n ní ọmọ ìkókó tí ìyàwó òun bí, ó ní ní wọ́n mọ̀ sọ pé wọ́n ti jí gbé nílé ìwòsàn kan ní Èkìtì o. Wọ́n ló di àwátì ní àsìkò tí òun lọ kírun ìdájí. Orí ìpòrúru ọkàn òun ni àwọn òbí ọmọ ìkókó tí wọ́n jí gbé sá lọ ní ilé ìwòsàn alábọ́dé kan tó wà ní àdúgbò Òkè Yìnmí nílùú Adó Èkìtì wà báyìí o. Àwọn akọ̀ròyìn tí wọ́n ní wọ́n kọ́kọ́ lọ kàn sí wọn, ìyẹn tán lọ kàn sí àwọn tọkọtaya, wọ́n ní wọ́n jẹ́ òbí ọmọ náà ní ilé ìgbé wọn nílùú Adó Èkìtì láti mọ bí ìṣẹ̀lẹ̀ náà ṣe wáyé. Bàbá ìkókó náà, Mustapha Ali, ó ṣàlàyé wípé àárọ̀ ọjọ́ Àìkú Sunday tí í ṣe ọjọ́ 3 oṣù kẹjọ ọdún 2025, ó ní ìyàwó òun bí ọmọ tuntun ọkùnrin sí ilé ìwòsàn kan ní Adó Èkìtì. Ó lóun ṣàkíyèsí obìnrin kan, aláboyún ni obìnrin náà, ní ilé ìwòsàn tó wà ní ibi tí àwọn bímọ sí. Ó ló jókòó ti ìyàwó òun tó sì ń ṣe àjò rẹ̀, àmọ́ òun ò mọ̀ rí rárá. Mustapha tó jẹ́ ọkọ arábìnrin tó bímọ náà, ó ní nígbà tí òun dé láti ilé ìwòsàn, òun ṣàkíyèsí obìnrin aláboyún kan tó wá jókòó ti ìyàwó òun tó sì ń ṣe àjò wọn, ṣùgbọ́n wọn kò mọ́ra wọn rí. Ọkùnrin náà tẹ̀síwájú nínú àlàyé rẹ̀ pé obìnrin náà sùn sí ilé ìwòsàn náà títí di ìdajì ọjọ́ ajé Monday tí í ṣe ọjọ́ 4 oṣù kẹjọ ọdún 2025, tó sì sọ fún àwọn wípé ọmọ lòun náà wá bí níbẹ̀. Ǹjẹ́ ọ̀pẹ tó ń sọ bóyá aṣọ lódì sí kú táwọn ń pè lóyún. Mustapha sọ pé ó gbé ọmọ òun dání nígbà tí ìyàwó òun wà ní orí ibùsùn. Ìyàwó òun ó ní kò lè sọ èdè Yorùbá rárá. Ọmọ bíbí ìpínlẹ̀ Benue ni àwọn méjèèjì. Ó júwe arábìnrin àjòjì náà gẹ́gẹ́ bí ẹni tí ó dúdú tó sì ga díẹ̀. Nígbà tí àsìkò ìrun kíkí tó nídàjí, ó ní lòun lọ kírun ìdájí tóun lọ sí mọ́ṣáláṣí láti kírun, ṣùgbọ́n òun kò rí ọmọ ìkókó náà mọ́ nígbà tóun padà dé. Àsìkò tí mo wọ inú balùwẹ̀, obìnrin yìí ó ló jí ọmọ òun gbé. Ìròyìn sọ pé ìyá ọmọ náà ti sọ̀rọ̀, ìyẹn Pamata Lawal. Ó ló ṣàlàyé wípé lásìkò tí òun lọ sí balùwẹ̀ lọ́wẹ̀, òun ní obìnrin àjòjì náà jí ọmọ òun gbé sá lọ. Mustapha sọ pé ojoojúmọ́ ni òun àtìyàwó òun fi ń sun ẹkún látìgbà tí ọ̀rọ̀ náà ti ṣẹlẹ̀, nítorí pé ìbànújẹ́ ló jẹ́ fáwọn. Ọ̀kan lára àwọn ọ̀rẹ́ ìyá ìkókó náà, Mariam Mukaila, òun náà ṣàlàyé fáwọn oníròyìn wípé ọkùnrin ni ọmọ ìkókó náà, wọ́n sì jí gbé láì tí ì pé 24 hours tí wọ́n bí i. Iléeṣẹ́ ọlọ́pàá wọ́n ní wọ́n ti mú afurasí mẹ́rin láti ṣe ìwádìí bí ìkókó ṣe di àwátì. Sunday Abutu, alukoro iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Èkìtì, òun ni wọ́n ló ti sọ pé ọwọ́ òfin tẹ àwọn mẹ́rin kan tí àwọn fura sí. Ìwádìí ó sì ń lọ lọ́wọ́ lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí.
Àfikọ́ ló máa ṣàánú wa. Ìròyìn míì rèé tó tún padà jáde o. Wọ́n ní ìyàwó MKO Abiola, Doyin, wọ́n ló jáde láyé o. Ìròyìn sọ pé ẹnìkan ń bẹ tó jẹ́ àgbàlagbà akọ̀ròyìn, Dókítà Doyin Abiola, ẹni tóun náà ti fi ìgbà kan jẹ́ ìkan lára àwọn ìyàwó olùdásílẹ̀ iléeṣẹ́ ìròyìn Concord àti ẹni tó borí nínú ètò ìdìbò ààrẹ ní ọdún 1993, ìyẹn olóyè MKO Abiola, wọ́n ló jáde láyé ní ẹni ọdún 82, 82. Ọjọ́ 5 oṣù kẹjọ ọdún 2025 òun ni Doyin Abiola jáde láyé lẹ́yìn tó ṣe àìsàn ráńpẹ́ díẹ̀. Ìròyìn sọ pé Doyin Abiola òun ni obìnrin àkọ́kọ́ tí yóò jẹ́ olórí fún iléeṣẹ́ ìwé tó máa jẹ́ obìnrin àkọ́kọ́ tí yóò jẹ́ olórí fún iléeṣẹ́ ìwé ìròyìn ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bíi ti ìyàwó Abiola yòókù, òun náà ó la ọ̀pọ̀lọpọ̀ nǹkan kọjá lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 1993. Ohun tá a mọ̀ nípa Doyin Abiola rèé. Wọ́n ní Doyin Abiola kàwé ní fásitì ìlú Ìbàdàn níbi tó ti gba ìmọ̀ oyè nínú ẹ̀kọ́ Gẹ̀ẹ́sì àti eré ṣíṣe ní ọdún 1969. Lẹ́yìn tí ó parí ẹ̀kọ́ rẹ̀, ó bẹ̀rẹ̀ iṣẹ́ pẹ̀lú iléeṣẹ́ ìwé ìròyìn Daily Sketch. Láti ìgbà náà, wọ́n lòun ni ó ń kọ́ abala ìwé ìròyìn kan tí ó porúkọ rẹ̀ ní Tìró, èyí tí ó fi ń tan ìmọ́lẹ̀ sí àwọn ohun tó ń lọ ní ìlú, kó tó di pé ó mórílé orílẹ̀-èdè Amẹ́ríkà láti lọ kà nípa ìròyìn fún ìmọ̀ ìjìnlẹ̀ ẹlẹ́ẹ̀kejì. Nígbà tí ó padà dé, ó ṣiṣẹ́ pẹ̀lú iléeṣẹ́ ìròyìn Daily Times tó sì di ọ̀kan lára àwọn ọ̀gá àgbà wọn. Doyin tó lọ sí fásitì New York níbi tí ó ti lọ gba oyè ìmọ̀ PhD nínú ètò ìbáraẹnisọ̀rọ̀ àti ìmọ̀ òṣèlú lọ́dún 1979. Lẹ́yìn tó gba PhD, ó padà sí Daily Times tó sì ní àǹfààní láti ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn ìkàn nínú iṣẹ́ ìròyìn nígbà náà bíi Délé Gíwá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò dúró fún ìgbà pípẹ́ tí iléeṣẹ́ ìwé ìròyìn National Concord, eléyìí tó jẹ́ ti Chief MKO Abiola, fi ránṣẹ́ pé kó wá di ọ̀gá àgbà fún iléeṣẹ́ náà ní ọdún 1986. Èyí ló fún ní àǹfààní láti di obìnrin àkọ́kọ́ tí yóò di ipò ọ̀gá àgbà fún iléeṣẹ́ ìròyìn mú lọ́dún 1986. Ìròyìn sọ pé ọdún 1981 ló padà ṣe ìgbéyàwó pẹ̀lú olóògbé Moshood Abiola. Kò jẹ́ bí àwọn ìròyìn pẹ́pẹ́pẹ́ kan tí a sáré náà gan ta ní kàkà fún yín. Àmọ́ kó tó di pé bóyá a máa wá tara bọ̀ àbí ká tó sún lọ sí abala ti àwọn nǹkan wo ni wọ́n ló ṣe kókó ká dì mú nínú ìṣẹ̀lẹ̀ ikú tó pa Mohbad yẹn, ẹ jáde lè ṣe OEA, à ń padà bọ̀.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde, àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́ ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, GT12 ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní túdẹ̀ o, Túndé Kit ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA Compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá.
Tó bí ó ṣe jẹ́ nípa iléeṣẹ́ OEA òun nìyẹn o. Àmọ́ bí nǹkan tí a máa ń sọ pé tí ẹ bá fẹ́ bá ẹni tó jẹ́ aláṣẹ àtolùdarí iléeṣẹ́ OEA sọ̀rọ̀, nọ́mbà tẹ́ lè fi bá wọn sọ̀rọ̀ òun náà ni nọ́mbà tí wọ́n ń lò ní orílẹ̀-èdè Spain, òun náà ni wọ́n ń lò ní UK, òun náà ni wọ́n máa ń lò tó bá wà ní Nàìjíríà. Fún onírúurú àìsàn tàbí àrùn tí ẹ bá ń kojú, ẹ pè ọ̀gá àgbà iléeṣẹ́ OEA, ẹ sọ kọ́ńtìrì tẹ́ bá ń gbé fún wọn, wọ́n dẹ̀ máa bá yín DHL ẹ̀ lọ́wọ́ kan. +34 603 840 850, +34 603 840 850. Ẹgbọ́n nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí, +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn. Tó díje bá jẹ́.
Bàbá.
Ẹnìkan ló fi ọ̀rọ̀ náà ránṣẹ́ sí mi. Àwọn ìròyìn tí mo kà yẹn, Akànní ká fi tó àwọn èèyàn létí ni.
Bẹ́ẹ̀.
Ṣùgbọ́n bí tá à ń lọ gangan tí a máa sọ̀rọ̀ lé lórí òun ni pé wọ́n ní ká bira wa léèrè àtàwọn tó jẹ́ àwọn aráalé. Nígbà tẹ́yìn bá sọ àkíyèsí tọ̀dọ̀ tí yín tán, níta fẹ́ káwọn aráalé ó bá wa dá sí ni pé kí ni àwọn ibi tó ṣe kókó tó yẹ ká mójútó pẹ̀lú ibi tí ọ̀rọ̀ ikú Mohbad dé dúró yìí báyìí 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 báyìí. Àwọn areas wo ló yẹ ká mójútó? Ibo ni nǹkan dé dúró láwọn ibi tó yẹ ká wò níbi tí ọ̀rọ̀ yìí dé dúró báyìí? Bí bàbá yẹn ṣe fi ránṣẹ́, mo ní a gbọ́dọ̀ mú ọ̀rọ̀ yìí ká tró ẹ̀ sọ́dọ̀ àwọn aráalé pẹ̀lú gbogbo àwọn nǹkan tá a ti gbọ́ so far látìgbà tá a ti ń bàbọ̀, ká wá bèsè sórí ibi tá a dé dúró báyìí. Àwọn area wo ló yẹ ká ṣàkíyèsí pẹ̀lú pé ọmọ yìí tí lòun ò ní gbà àfi ká gẹ̀ẹ́tì tó ọ̀rọ̀ rí díje bàbá.
Bẹ́ẹ̀ ni o bàbá, ẹ káàbọ̀, ẹ kú àtótónu. Ẹ kí n tó lọ sórí ọ̀rọ̀ tá a gbé dé gangan tó jẹ́ topic of discussion wa, ẹ màá kọ́kọ́ fi àsìkò yìí a fi dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn olólùfẹ́ wa pátápátá káàkiri àgbáláyé tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n ń jẹ́ pé wọ́n ń fi ìfẹ́ hàn sí wa. Elédùmarè ọba a máa fìfẹ́ hàn sáwọn náà, torí gbogbo ìgbà tó bá múnú àwa náà dùn, tó bá múnú wa dùn nínú tàwọn náà, àwa náà orí tàwa náà wú, tó dẹ̀ jẹ́ wípé iṣẹ́ ó ń tẹ̀síwájú ni. Àwọn ìròyìn tẹ́ kọ́kọ́ kà sọ́wọ́ iwájú, mo tiẹ̀ kọ́kọ́ fẹ́ yọ̀nà náà àwọn kankan.
Ẹ fẹ́ yọ díẹ̀ ń bẹ́ẹ̀.
Ẹ fẹ́ yọ díẹ̀ ń bẹ́ẹ̀ kí Bẹ́ẹ̀ ni.
Ok, ẹ fẹ́ yọ jẹ. Ẹ fẹ́ jẹ tinú ẹyin.
Bẹ́ẹ̀ ni, epo ẹyin ni ò ṣe é jẹ.
Ọyẹ sáwò ẹjẹ
Mo kọ́kọ́ fi mo kẹ́dùn pẹ̀lú ìyá tó kú.
Ìyẹn ìyàwó olóògbé MKO Abiola.
MKO Abiola. Mo bẹ́ bí wọn kẹ́dùn.
Màmá Doyin.
Màmá Doyin.
Wọ́n náà kú at age of 82.
82, 82. Ìyá náà ti try.
Wọ́n try ṣá.
Gẹ́gẹ́ báwa bọ́ọ̀sì ṣe máa ń sọ, wọ́n pa ìyá yẹn ló máa jẹ́.
Wọ́n ti try, wọ́n ti try náà, but nígbà kan kò kì í rí bẹ́ẹ̀. Ẹ̀mí máa ń gùn jù báyìí lọ́ngbà kan, but
Tẹ́mi bá tún gùn jù báyìí lọ, kí ló tún kú, Aláàjì?
Ẹ̀mí gbà kan nígbà first born náà ẹnìkan lẹ́ni tó kù yìí, 82, ẹlòmíì ń lo 120, àárọ̀ tó sì wà ní 120 bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Ìpèrú ẹ̀ tó kù tó lè jẹ́ bí second born wọn, ṣùgbọ́n bí Ọlọ́run bá ṣe tó kálukú bá ti kọ́.
Èyí tí kálukú bá ti kọ́.
Kéèyàn wà níbi ẹ ti ń yìnbọn pàpàpà lójoojúmọ́, tọ́nà bá lẹ́mìí tó máa gùn, ìbọn ò ní bá.
Bẹ́ẹ̀ ni, kódà bá sì ibi tó ti ń yìnbọn gan, ó lè jẹ́ knockout ní ó pa.
Kódà kó wà ní báńkì.
Ó lè jẹ́ báírò ló máa jábọ́ sí wa.
Ebe èèyàn ní kápẹ́ńtà tí mo ní mo rí tó bí èso.
Aláàjì.
Kí kápẹ́ńtà bí ọ̀dà ẹ̀ má bínú.
Mo ti gbàgbé ọ̀rọ̀ yìí o.
Ẹ jẹ́ àmọ́ bọ́rọ̀ bọ̀.
Àmì mi náà ṣá mọ̀ pé màá rí nǹkan kan ṣá lọ́la.
Ẹ bá ti rí, ẹ má sọ.
Ẹ ó ti dà.
Ẹ má sọ.
Ẹ a kí ẹbí olóògbé Màmá Dayọ̀ Abíọ́lá, Màmá Dóyin Abíọ́lá, sorry.
Dóyin.
Ọlọ́run á jẹ́ kí ọjọ́ kó jìnnà síra wọn.
Ọdún ní kẹ́ẹ̀tì ẹ̀jẹ̀ òjì.
Ọkọ ọdún á jìnnà síra wọn.
Àmì Jésù àwọn èèyàn jẹ́.
Ẹ̀ẹ̀mẹ́kọ́jọ́ jìn ọjọ́ àtọdún kankan náà ní Aláàjì. Kí Ọlọ́run ọba kó bá yọ erùpẹ̀ búburú kúrò lójú wọn. Lágbára Elédùmarè, àwọn ẹbí wọn tó fi sílẹ̀, inú gbogbo eléyìí ìgbà díẹ̀ náà ni tọ́bájà ti máa ṣọ bí kọjá mọ́. Mo wá tún wá fẹ́ fi àsìkò yìí, mo fẹ́ lọ sí orí ti èyí tó ń dùn mí gangan lọ́kàn ni ti hospital tó ti jí ọmọ gbé Ní Èkìtì ní Nàìjíríà.
Lẹ́kìtì.
Ṣé bẹ́ẹ̀ náà ni security mẹ́ẹ̀?
Ẹsẹ̀ tí
Ẹ tún máa wo eléyìí sí iṣẹ́ àwọn Àmọ̀tẹ́kùn ni o.
Ṣé tí ẹjọ́ ọmọ gbé àbí tó yẹ kán mú àwọn
Irọ́. tó yẹ kí wọ́n mójútó. Gbogbo eléyìí tó ṣẹlẹ̀ yìí, bí ọwọ́ òru mọ́dàjí ló máa ṣẹlẹ̀ o.
Ìdájí náà ni ọkọ yẹn ní ó lọ kírun ìdájí, ìyẹn ọkọ ìyá ọmọ, ó lọ kírun ìdájí, ó ní kó n tó dé.
Ìdájí. Lọ́dọ̀ tèmi, iṣẹ́ àwọn Àmọ̀tẹ́kùn ni o, bọ̀tọ̀ àwọn Àmọ̀tẹ́kùn náà ti ṣiṣẹ́ kíṣẹ́ ń sìn. Ó ti di pé Àmọ̀tẹ́kùn ló ti ń bá wọn sin owó àjọ.
Owó àjọ òde kó tó sámọ̀tẹ́kùn.
Iṣẹ́ àwọn Àmọ̀tẹ́kùn rèé o, àmọ́ hospital tí wọ́n ti tó ti ṣẹlẹ̀ yẹn, Yorùbá máa ní tí ò bá ní ọwọ́ aráalé nínú, àlejò lè wá láti ta láti wá mọ
ibi tí wọ́n sin abuké sí.
Ibi tó bọ àbùké sí àbí òkú sàárè àfọ́jú.
Bẹ́ẹ̀ ni. Àbí sáré àfọ́jú. Ó gbọ́dọ̀ jẹ́ pé dandan máa lọ́wọ́ ara lẹ́nu.
Èèyàn yìí, wọn ò lè kò lè kọjá ní reception láì ṣe pé bóyá ó ní ọwọ́ èèyàn nínú. Ṣé wọ́n dẹ̀ ṣe gbogbo necessary checking pé ọmọ lòun náà fẹ́ wá bí?
Ìyẹn nìkan ni wọ́n lè sọ, because wọ́n náà rí i pé ó ní òun ló sọ pọ́mọ lòun náà wá bí. Láyé tó jẹ́ pé àwọn obìnrin ti ń parọ́ fún ọkùnrin pé àwọn lóyún, tí wọ́n dẹ̀ ń wá ọmọ tó fẹ́ jí gbé.
àwọn lóyún, Tó fẹ́ jí gbé.
Ilé ayé tá a wà ìtọ́ Wọ́n ti sọ ilé ayé di.
Aláàjì. Kí obìnrin yẹn kó máa ké ìrora, ṣebí reception ló máa gbà wọlé.
Ibẹ̀ ni ó dẹ̀gbà jáde.
Nọ́ọ̀sì kan ṣáà ló wà attend sí. Ṣé bí hospital yẹn náà ṣe máa báàdì tó yẹ pé wọ́n ṣe kinní tó wọ́n luko tó kàtẹ́sọ́ pé inú igbó Èkìtì lọ́wọ́, wọn ò ní CCTV camera gẹ́gẹ́ bí hospital tó ń run 24/7, tẹ́mi àwọn èèyàn dẹ̀ wà ní ìkáwọ́ wọn, Aláàjì?
Ó kù díẹ̀ káàtó tábà ní parọ́.
Ṣé wọn ò ní security kankan nínú ibẹ̀ as hospital? Gẹ́gẹ́ bí wípé agbogbo alamọbílù ṣe rí, ṣé wọ́n máa láwọn ò ní security tó ń ṣọ́ ibẹ̀ yẹn? Ẹ má jẹ́ ká parọ́ tọ̀rọ̀ àkíní ní ọwọ́ ẹ. Mo agbé mo gbọ́gọ̀ ẹnu fún àwọn agbófinró wa náà, wọ́n ní wọ́n ti mú àwọn afurasí bíi mélòó kan, àmọ́ tí wọ́n bá tẹ inú tó bá tẹ̀ wọ́n nínú dáadáa, ó possible kan kí dókítà gan mọ ohun tó ń lọ. At the end of the day nsìn, àmọ́ bóyá wọ́n lọ fọmọ ṣògùn owó ni, àbáwọn tó jẹ́ pé wọ́n ti parọ́ fáwọn ọkọ wọn wípé wọn àwọn lóyún tọ́fẹ́ tọ́sà ń wá ọmọ tó máa rà by force by fire. Tẹ́ bá tiẹ̀ máa ṣe irú nǹkan báyìí, ṣe bẹ́ẹ̀ lè lọ motherless baby home.
Ká lọ adopt.
Kẹ́ lọ adopt ọmọ kan. Èwo ni kẹ́ tó wá wọ hospital, ẹni ẹlẹ́ni tó ti gbé oyún fóṣù 9, àtúwá lè sọ bóyá oṣù 10 gan lélẹ̀, tọ́lá àwọn ọmọ míì lágídí, wọn á bímọ tán, wọ́n jí ọmọ gbé lọ. Irú hospital yẹn sì sọ ma sọ fún wa pé àwọn ò tiẹ̀ ní CCTV camera kankan tó lè capture, àbí wọn ò ní record ẹni yẹn, ká tẹ̀sán pé bóyá ẹni yẹn fi fake record lẹ̀. Gbogbo àwọn staff lè ilẹ̀, gbogbo àwọn tó ṣiṣẹ́ ní duty yẹn, even wọn kì í tẹ́ ṣe duty yẹn nìkan, àwọn tó ṣiṣẹ́ gbogbo wọn pátápátá ló yẹ kọ́kọ́.
Ẹ yà sọ pé inú igbó kọ́ lè dáko.
Àwọn ará Èkìtì ti ń bí wọ́n lẹ nínú igbó Èkìtì.
Èmi
Wọ́n lèkìtì luko.
Mi sọ pé olùkọ́ mo ní ká tẹ̀ sọ wípé bóyá ibi tó wà ó jìn sí gbòòrò, pé bóyá ibi tó wà, wọn ò lè sọ fún mi pé wọn ò ní CCTV camera.
Ẹ má má bínú. Pé kódà kò jẹ́ pé inú igbó gan ló ti wà, kó má jẹ́ gbòòrò.
Kó jẹ́ kó tiẹ̀ wà torí hospital ni. Ní tí mò ń sọ nìyẹn. Alájì, gbogbo àwọn tí wọ́n ń ṣiṣẹ́ ń bẹ̀ yẹn pátápátá ló yẹ kí wọ́n arrest gbogbo wọn pátápátá. Mi ìfẹ́ mọ bó ṣe tó, torí at the end of the day, tí wọn ò bá rí ojútùú ọ̀rọ̀ ilé, Ọlọ́run ló mọ iye ọmọ tí wọ́n ti tó yẹ pé wọ́n ti tà nínú ibẹ̀ yẹn. Ọlọ́run ló mọ iye ọmọ tó ti tà. Bọ́dẹ̀ ṣe wà yẹn, kì í ṣàkọ́kọ́ wọn. Ẹ má jà kúrò tanra wa tó fi lè ṣe successfully.
Wọ́n gbé tọ́ba, wọ́n sá lọ ni.
Definitely, wọn ṣẹ̀ṣẹ̀ ń ṣe.
Wọ́n ṣe é ṣe, kò ń ṣe àkọ́kọ́ kíní wọn lèyẹn máa jẹ́.
So màá rọ àwọn agbófinró kọ́ jọ nítorí tọ́lọ́hún, kọ́ wò dáadáa. Gbogbo àwọn tí wọ́n bá wà ní ìjájẹ pátápátá ni kọ́ mú, kọ́ dẹ̀ make sure pé wọ́n fi iná òfin wọ́n fi gbé wọn.
Torí àwọn míì kan bá ṣe bẹ́ẹ̀ mọ́.
Torí àwọn míì, torí ìlú yẹn tí a bá tí máa fi ra wa jófin ká a ní kẹ́kọ̀ọ́, wọn ò dẹ̀ ní dẹ́kun ìbàjẹ́ nínú ìlú yẹn. Ìròyìn àkọ́kọ́ tí ẹ kọ́kọ́ mú wá tẹ́mọ̀ àti kọ́kọ́ tí ìyẹn mú kọ́ máa rí lérè fi ni torí lẹ́ni yìí ní Ghana, gbogbo ìlú wà nínú ìbànújẹ́ torí mínísítà méjèèjì tó kú, lára àwọn tó jẹ́ wípé tó bá ní ọ̀tún president, tó jẹ́ pé ọ̀kan gbòógì lára àwọn cabinet president tó wà, sitting president tó wà ń bẹ̀ ní báyìí báyìí. Tàbádẹ́ ní kò kàn wá pé bóyá ọ̀rọ̀ Ghana ni, ẹ má jà gbàgbé John Dramani Mahama, His Excellency, ó tọmọ Nàìjíríà o, ó tọmọ lọ́rin. Ìbànújẹ́ ọkàn ló wà. Àwọn ọmọ Yorùbá, mo mọ̀ pé wọ́n á gbárùkù tì, àmọ́ kọ́lọ́n kó ṣàánú wa náà ni, ká má fi kí gbogbo wa ká má kíkú tó gbóná kó má pa wá lágbára Elédùmarè. Tó lọ́jọ́ bá dé, kó jẹ́ tó jẹ́ wípé ó máa rọ̀ wá lọ́rùn lágbára Elédùmarè ni. Àwọn tẹ́bí tó jẹ́ pé wọ́n dẹ̀ lùzì ẹbí wọn yìí, kọ́lọ́n ọba kó bá wa tù wọ́n nínú, torí kò sí irú ọ̀rọ̀ tá a lè sọ, ojú àpá ò lè jojú ara. Ká wá lọ sórí ọ̀rọ̀ tá a gbé wá gangan, Aláàjì, nípa pé kí ni way forward, kí làwọn nǹkan tá a rò bóyá a lè ṣe. Aláàjì, lágbára Ọlọ́run, bí ògo ṣe ń jẹ́ tọlọ́run, Ọlọ́run ọba wò nínú ọlá ńlá ẹ̀, á bá mi kó sínú àwọn ọlọ́pàá tí wọ́n wà ní ìjájì ẹjọ́ yìí ní ọwọ́ lọ́wọ́ tá a wà yìí, níbi tó tiẹ̀ dé yìí, tó jẹ́ wípé wọ́n ti ń gbé CP, wọ́n ti ń gbé lọ ilé ẹjọ́.
Lẹ́sùpò dá sọ̀rọ̀ kó bá wọn parí ìjà.
Tó bá wọn parí ìjà lágbára Ọlọ́run. Orí ìyá tí n bá lórí ìyá Mohbad àtòrí bàbá Mohbad gan, kọ́ lọ́n ṣàánú èèyàn ni. Ẹlẹ́dàá Mohbad ájà débi wípé ẹ̀mí ẹ̀ẹ́n tí wọ́n fẹ́ fi ṣiṣẹ́, tó jẹ́ wípé n tó máa jẹ́ kí wọ́n ṣiṣẹ́ lórí case yìí, kí àṣírí kó tú, ó máa máa ṣẹlẹ̀ sí wọn.
Tó bá dẹ̀ ti kàn wọ́n sìn, wọ́n lè padà wá bínú pé wá àwa fẹ́ mú kútu.
Àwa fẹ́ mọ̀ kú tó ntí ẹ̀ bóyá sọ wípé ẹlẹ́dàá ẹ̀ kò ní sùn.
Níta ẹ sọ débi ọ̀rọ̀ ó padà kan jẹ́jẹ́ mo jòkó mi lẹ́ẹ̀kan.
Jẹ́jẹ́ mo jòkó mi.
Tẹ́ ẹ sọ nìyẹn pé tó.
Alájì.
Ẹ̀yin lẹ kẹjọ wa o.
Ẹ̀yin lẹ́kẹjọ wa.
A sì ràn yín lọ́wọ́ ká bá yín dá sí. Ó tún ṣe wá di tiwa tẹ́ ẹ mú mọ́ wá, àwa fẹ́ mú kú tó pa Mohbad.
Àwa fẹ́ mọ̀ gọ̀ǹgọ̀ báyìí. Àmọ́ gẹ́gẹ́ bí àwọn ìyálòde ṣe sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, màá mú ọ̀rọ̀ kan jáde nínú ọ̀rọ̀ wọn wípé kí ni àwọn legal team bàbá, kí ló ń wò nísìn?
Ká má parọ́.
Bàbá máa wí sí, a lè sọ bóyá ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀, ẹ jẹ́ reaction.
Kò sí ẹ̀ ṣiṣẹ́ abẹ́lẹ̀ kankan.
Kò ṣiṣẹ́ eléyìí, ò ṣiṣẹ́ abẹ́lẹ̀ nínú gbogbo ilé ìmọ̀ báyìí.
Àgbémọ́ra ni, àgbémọ́ra ni.
Ipe iṣẹ́ abẹ́lẹ̀ kan, wọ́n ń ṣiṣẹ́ kan lábẹ́lẹ̀, wọ́n kò ṣiṣẹ́ kankan. A nídìí iṣẹ́ abẹ́lẹ̀ mọ́ for now. As at now, a nídìí iṣẹ́ abẹ́lẹ̀ kankan, Alhaji.
Àgbémọ́ra ni, àgbémọ́ra.
Èmi ò rò bóyá nídìí iṣẹ́ abẹ́lẹ̀. Ẹ jẹ́ ká gbọ́ wípé wọ́n ti sọ àwọn kan ti competition. Ẹ jẹ́ ká gbọ́ wípé wọ́n ti arrest èèyàn. Kí wá ní òkè ń sìn? Ẹ wò àwọn sì àgbọ̀n kankan láti káàmpù wọn. Ṣáwọn náà wọ́n fọwọ́ lẹ́rọ́ pé VDM náà ní kò ṣe gbogbo ẹ̀ ń sìn.
Ẹ dẹ̀ wo tí ó ti kọjá lọ sọ́dọ̀ àwọn lawyers.
Ẹ wo owó tó ti kọjá sí ọ̀dọ̀ wọn.
Iṣẹ́ kankan ò jáde.
Iṣẹ́ kankan ò jáde.
Tó kí àwọn area tí a lè sọ pé a fẹ́ kíyèsí.
A ń láti kíyèsí side ọ̀dọ̀ Lọ́dọ̀ àwọn legal team bàbá, tó bá mọ̀ wípé àwọn ò ní nǹkan kan ṣe mọ́, kó jẹ́ ká mọ̀.
ibi ọ̀rọ̀ lè dúró, ọ̀rọ̀ lè dúró. Lára àwọn area ibi tó lè tú àṣírí ikú tó pa Mohbad.
Àṣírí ibi tó lè ikú tó pa Mohbad tá a lè fojú sí.
Àwọn ibi tá a lè máa tẹra mọ́ lásìkò tá a wà yìí.
Òun ni mo ṣe ní legal team ní number one mi.
Ṣe ẹgbẹ́ legal team àwọn ò sí inú suspect.
Ẹ no, sẹ́rí ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni.
Tí wọ́n ní pé àwọn ò ṣiṣẹ́.
Àwọn òṣìṣẹ́.
Wọ́n kàn ń gbatẹ́gùn
Mo máa kọ̀ rọ̀ wọ́n, máa bẹ̀ wọ́n kọ́ try kọ́ fúngun mọ́ side DNA.
Ok, wà á lè fún wọn mọ́ṣẹ́ òun náà.
Ibi tí problem wà gangan nìyẹn, Alhaji. Tí DNA tó bá jáde léni léni as publicly sẹ́mọ̀, àwọn kan ti ṣe táwọn ti mọ result. Tí DNA bá jáde publicly sìn, àmọ́ left and right wa dáadáa. Left and right wa tá a dẹ̀ máa mọ̀ náà ni wípé ok, wọ́n ti ṣe DNA, ọmọ kì í ṣe ọmọ Alọ́ba.
Tí o bá dẹ̀ ti ń ṣe, sọ bá gba property Alọ́ba.
Tí ó bá ti ń ṣe. Kí tó kò tẹ àti ẹ̀wà ní tí lọ bí property. Nísìn, even gan àwa tá à ń jà fún justice for Mohbad, àwa ní dúró kí bàbá sọ anything gan. Ibẹ̀ yẹn gan ni àwa tá a jẹ́ public gan, àwa lè gbé lọ́ọ̀yà tó bá wù wá, a lè gbé dìde wípé a fẹ́ ṣe ẹjọ́.
Ẹjọ́ mi àwa ṣe bẹ̀rẹ̀.
Ẹjọ́ mi àwa ṣe bẹ̀rẹ̀, nítorí nísìn in tó ń ba public lẹ́rù sí ni wípé bóyá wọ́n fẹ́ ṣìdí, wọ́n fẹ́ try láti cover ẹbí wọn. Nísìgbà tá a bá ti mọ̀ wípé ọmọ ò kí ń ṣe ọmọ Alọ́ba, then eléyìí yàtọ̀ sí pé bóyá Mohbad jẹ́ Alọ́ba tó kú, public lè dìde pé àwọn fẹ́ sue ìyàwó olóògbé.
Ọ̀rẹ́ ọ̀fẹ́ mọ́kú tó pa.
Àwọn fẹ́ mọ̀kú tó pa. Bọ́ àwọn ibi tí ó wà sìn, Alhaji, òun ni tìyábọ̀ Òjó.
Ok, ọ̀rọ̀ ṣì wà mí tìyàbọ̀ Òjó náà.
Ọ̀rọ̀ sì wà lórí ẹ̀.
Ẹ̀yin ará ilé, tá à ń gbéyẹ̀wò tẹ́ máa bá wa dá sí.
Kí ni bá ṣẹlẹ̀?
Ẹ̀yin ará ilé, tá à ń gbéyẹ̀wò tá a fẹ́ kẹ́ bá wa dá sí, àwọn areas wo la lè fojú sí, tá a lè fojú wò níbi tọ́rọ̀ dé dúró yìí, látàrí pé láti mọ ikú olùpà tọ́rọ̀ mi lè máa gbàdájọ́ òdodo.
Ó máa gbà.
Bí àwọn èèyàn bá fẹ́ kẹ́lómi lọ bẹ́ sínú omi, bẹ́lómi bá dẹ̀ fẹ́ kó jẹ́wọ́.
Níbi tọ́rọ̀ tiẹ̀ dé yìí ẹ̀.
Àwọn ibi tá a wá lè fojú sí là ń bi yín pé kẹ́yìn náà bá wa dá sí. Kílẹ̀ yín rò, kílẹ̀ rò, kílẹ̀ rò lápọ̀dọ̀ yín? Àwọn eré àwo lè rò pa lè fojú sí? Àwọn ibi tá a lè mójútó, àwọn wo la lè dúró lé lọ́rùn níbi tọ́rọ̀ dé dúró yìí? Ẹ máa bọ̀rọ̀ yìí bọ̀.
Tí Ọlọ́run ṣe wà lórí ìtẹ́ tí kò ní jẹ́ kó sú wa, kò dẹ̀ ní jẹ́ kó rẹ̀ wá. Alájì, ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó, èmi ò lè sọ pé bóyá dragging ló nídò, àmọ́ n tó máa bí Ìyábọ̀ Òjó ó ń bọ̀. Eléyìí ò dẹ̀ sọ̀rọ̀ pé kinní ó dẹ̀ ti bẹ̀rẹ̀ already, torí n tí ò yẹ kó fọwọ́ ara ẹ̀ fà, ó ti fọwọ́ ara ẹ̀ fà lé rẹ̀ lórí báyìí.
Kéèyàn lọ́mọ sùn ẹ̀ tó bá yín parí ìjà, ẹ mọ́ jà mọ́.
Alájì, wọ́n ní èèyàn ní yóò tán kó máa wá Kó máa wá bẹ́kùnbẹ́kùn.
Bẹ́kùnbẹ́kùn. Nígbà téèyàn bá ẹ mọ́ yèèyàn ló máa ń ṣe bẹ́ẹ̀.
Òun ní tó ṣẹlẹ̀ yìí sìn, kéèyàn fúnra rẹ̀ máa fọwọ́ ara ẹ̀ wá àìrójú, òun ní tó ṣẹlẹ̀ yìí. Alájì, Fúnra ara ẹ̀ wá ní ó máa fi ọwọ́ ara ẹ̀ ṣe rẹ̀ lórí case yìí, tó bá jẹ́ wípé ó wà lára àwọn tó ń obstruct justice. Alájì, mo mọ̀ọ́mọ̀ lo èdè yẹn ni torí àti wà sure, àti mọ̀ bóyá selfish interest tiẹ̀ náà ló sì tún cover, bóyá lórí property àbí lórí wípé màá gbẹ̀san. Ṣe mọ̀ pé ọ̀rọ̀ méjì ló ń ṣẹlẹ̀ lọ́ndà Ìyábọ̀ Òjó.
Ẹ ṣe pé ìjà tí ó ń bá Naira Marley jà tẹ́lẹ̀tẹ́lẹ̀, àmọ́ ìjà tó dà wọ́n pọ̀ tó fi di pé ó fẹ́ gbẹ̀san, tó fi wá di tó ń gbé ọ̀rọ̀ pé àwọn náà pa Mohbad jáde.
tó dà wọ́n pọ̀ gbẹ̀san, So òun mo sọ pé àmọ́ bóyá gbà ó.
Ṣé ẹ̀gbẹ́ tí ò bá jẹ́ pé lọ́kàn tiẹ̀ òun rí i pé Naira Marley ṣeun, bòtá àárín àwọn méjèèjì nìkan ni.
Òun ni mo fi sọ pé àmọ́ bóyá gbà o, àbí òun náà ṣàfẹ́ ní ìpín nínú n tí ò ń ṣe tiẹ̀ tó jẹ́ property.
Ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀ yẹn wà. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. Tó ẹ jẹ́ ká jẹ́ kí àwọn aráàlú, torí àsìkò kan náà fún akígbógunmi Mr Benjamin.
Mr Benjamin.
Mr Benjamin, káàbọ̀. Ìta gbéyẹ̀wò ní pé ibi tí ọ̀rọ̀ Mohbad dé dúró, àwọn tó ń gbọ́ wa gan mọ̀ pé bẹ́ẹ̀ bá ṣe ń rò pé kẹ́ ẹ mójú kúrò, nǹkan tuntun bí àtúnjáde.
nǹkan tuntun Mi tún máa jáde.
Bẹ́ẹ̀ bá ṣe ń rò pé kẹ́ ẹ mójú kúrò, nǹkan tuntun bí àtúnjáde. Ọ̀rọ̀ tí wàá di pé hello.
Ẹ káàsán o, àbí ẹ ká.
Ẹ káalẹ́ lápá bí.
Hello ma, mọ́mí wa.
Mo ẹ kú ètò.
Akísànù wa, ẹ káàbọ̀ sórí ètò ma.
Ah, Jídé Babs, mo kí yín, ẹ kú ohun.
Yes, ma. Ẹ káàbọ̀ ma.
Ẹ ṣé gan ni.
Yes ma.
Ah, inú mi dùn fún àwọn ọ̀rọ̀ tí ẹ sọ nípa nǹkan tẹ́ gbé wá ní second segment yìí, wípé mo ní ká fojú sí, because nǹkan tẹ̀mí gan lérò nìyẹn, wípé gbogbo nǹkan tá a ti ń rí tí VDM ti ń ṣe, kí ni next action? Inú mi dẹ̀ dùn gbogbo bí tí Jídé Babs ṣe gbé ọ̀rọ̀ yẹn wípé kí ni àwọn legal team bàbá, kí ni nǹkan tó fẹ́ ṣe ń sìn, because bí gbogbo kíní, bí àwọn information tá à ń rí bí wọ́n ṣe ń jáde, èmi rò pé number one, ó yẹ kán ti pe bàbá báyìí náà, kan jọ ní tètè àtètè papọ̀ nípa pé ok, àwọn nǹkan tó ń ṣẹlẹ̀, which to me kì í ṣe nǹkan tó new. A dẹ̀ ti rí reason tí bàbá fi ń tẹnumọ́ wípé àwọn fẹ́ mọ ikú tó pa Mohbad, àwọn dẹ̀ fẹ́ mọ DNA ọmọ yẹn. Tẹ́ bá dẹ̀ ṣàkíyèsí gbogbo nǹkan tí VDM ti ń gbé jáde láti bí ọ̀sẹ̀ kan sọ́sẹ̀ 2 nsìn ni wípé dóò lójú tèmi, kì í ṣe pé VDM fẹ́ exonerate Naira Marley àti Sam Larry totally, but ó kàn fẹ́ fìdí ẹ̀ múlẹ̀ wípé tó bá tiẹ̀ bully ẹ̀ nípa ti Naira Marley àti ìrí ẹ̀rí, ó sì gbọ́ latest kìíní ẹ̀ tó jáde, bóun sì ń padà bọ̀ lọ́rọ̀ Naira Marley àti Sam Larry nígbà tó ń respond sọ̀rọ̀ petition tí ṣe rí. Gẹ́gẹ́ bí Jídé Babs ṣe sọ ni pé bàbá àti àwọn legal team la máa bi léèrè, and reason being that pé torí pé bá ti ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Otherwise, ohun tèmi fẹ́ suggest ni pé kí àwọn aráàlú ká dìde, ká wọ́n Lagos State Government, àwọn jurisdiction yẹn ni ọ̀rọ̀ yẹn wà. Tó bá jẹ́ pé ó ti kọjá sábùjá, ká lọ bá wọn náà lábùjá pé a need the prosecutor, either state, tó máa dúró fún Mohbad, because tá a bá sọ pé a dúró de àwọn legal team nísìnyí, kì í ṣe pé bí nǹkan ṣe ń lọ, kì í ṣe pé àwa ló yẹ ká ṣe máa pe legal team.
No.
Àwọn ló yẹ kó ti jáde síta káwọn náà wá give statement. Sọ̀rọ̀ tí mò ń sọ yẹ yín sà?
Ó yé wa mà, ó yé wa mà.
Bẹ́ẹ̀ni sà, Bẹ́ẹ̀ni mà.
Yà, àwọn ló yẹ kó jáde kó wá sọ fún wa wípé update, because nǹkan tó lè fi mú aráàlú tí à ń fi ọkàn bá gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí lọ, how much more àwọn legal team tí wọ́n gbà láti bí ọdún 2 tí wọ́n dẹ̀ sanwó fún?
Wọ́n dẹ̀
Àwọn ló yẹ kí wọ́n wá tún wá fún àwa náà lábọ̀ pé based on gbogbo nǹkan tó ń lọ, táwọn náà dẹ̀ sọ tá a fetí gbọ́. Bàbá Sànú sọ wípé ọ̀rọ̀ Mohbad, issue of pé Public interest ni. So if they know that, àwọn kò yẹ káwọn náà tún dúró. Ó yẹ kí àwa bí àwa ṣe ń tara, èmi rò pé àwọn gan ló yẹ kó tara jù wípé ah, ọ̀nà kan rèé, ẹ̀rí kan la tún rí, tó dẹ̀ jẹ́ pé gbogbo nǹkan tí VDM ń sọ alẹ́ a ní access sí chat yẹn. Ìyẹn ló kọ èmi ní ominú pé kí ló ṣe tó jẹ́ pé VDM tó jẹ́ common man out of Nigerian population ló ní access, ló lè ṣe private investigation tó fi rí gbogbo information yìí jáde. Kí làwọn legal team wá ń ṣe? A lè nullify pé bóyá wọn ò ṣe rárá, but iṣẹ́ tó ń ṣe kò pójú òṣùwọ̀n lójú tèmi o. Yes, a lè sọ wípé bóyá pé àwọn tó lọ́rọ̀ ló jẹ́ kọ́rọ̀ rí báyìí, but Jídé Babs, ẹ jẹ́ ká wò báyìí. Tẹ bá gba lọ́ọ̀yà, tá gba lọ́ọ̀yà pé kí lọ́ọ̀yà bá wa bá a ṣiṣẹ́, tá a jẹ́ client, tí ẹ jẹ́ lọ́ọ̀yà mi, tí n bá gbẹ́jọ́ fún yín, tẹ bá bi mí léèrè pé ẹjọ́ yìí bó ṣe rí bó ṣe rí ni, lọ́ọ̀yà ní kí ni àwọn nǹkan tí mo fẹ́ fi back nǹkan tí mo wá gbé fóun iṣẹ́. Now, based on nǹkan tí n bá sọ fún lọ́ọ̀yà náà, ní right láti bi mí léèrè àwọn nǹkan kankan pé eléyìí ńkọ́, eléyìí ńkọ́, eléyìí ńkọ́. Lọ́ọ̀yà náà dẹ̀ ní right, because he is a professional, láti lọ ṣe àwọn ìwádìí tiẹ̀. Òun ni gbogbo àwọn 15 tá à ń pariwo láti yẹjọ́ yìí. Òun ni gbogbo àwọn tó yẹ pé wọ́n ti wá interview tí wọ́n ò ṣe thorough interrogation fún wọn. Òun ni gbogbo àwọn tó interview last, èmi ni driver, èmi ni kinní. Ok, wọ́n ní wọ́n gbé ọmọ lọ sí ọ̀nà méjì, hospital méjì, doctor kan ló yọjú. Kí ló dé tí doctor kejì ò yọjú? Kí ni ọ̀bọ fi ṣe na iṣẹ́ orí tí náà kí ò ṣe? So àwọn area yìí, kí ló dé tó jẹ́ pé they let go? Magistrate kan ló máa lọ ṣe gbogbo findings yìí. Jídé Babs, àwọn tá a gbà ní lọ́ọ̀yà ló yẹ kó máa ṣe gbogbo kínní. Gbogbo ìgbà tó ń lọ sí coroner, àwọn tó ń jẹ́jọ́, àwọn ẹ̀rí tó tún jáde níbi tí àwọn tá a fi ẹ̀sùn kàn àbí tá a ní kó wá ṣe witness àbí suspect tó pè pé kó wá interview níbẹ̀, kó interrogate. Lára àwọn tí wọ́n bá sọ ló yẹ káwọn tó jà, tó dúró pé àwọn ń jà fún bàbá Mohbad àbáwọn dúró fún Mohbad, àwọn ló yẹ kó máa pick call yẹn, kó dẹ̀ máa follow ẹ̀ up. Tó kọ́ bá kọ petition, tí gbogbo petition tó kọ, àwọn tó bá kọ sí tí wọ́n bá grant ẹ̀, ó yẹ kó jáde wá síta ní bó tó bá possible kó lọ sí TV station. Kò sí national media tó máa sọ pé àwọn ò gbọ́ nípa ọ̀rọ̀ Mohbad.
Kò sí, kò sẹ́ni tó lè sọ.
Jídé Babs.
Kò sí, bẹ́ẹ̀ ni.
Ẹ kí Aláàjì, ẹ jọ, ṣé media kan lẹ́yìn ni níjọ́ tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀, despite the fact pé ẹ̀sìn nínú Nàìjíríà? Ẹ máa kà á náà, Aláàjì, tá a bá kọ pé lójoojúmọ́, it's more than 700 days now
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
tá a ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí.
Bẹ́ẹ̀ ni.
Now, ẹ wá ka how many times. Ìgbà míì ẹ máa ń ṣètò bíi méjì àbí bíi mẹ́ta
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, nígbà tó ju ogun tiẹ̀ lé tá a ṣe bẹ̀rẹ̀.
lórí ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Mohbad. Kí ló wá ṣe àwọn national media wa? Àwọn gbọ̀ngàn pàápàá wọ́n fail wa. Alhaji, let's call a spade a spade. Àìwọ́ tẹ bá máa ń jáde, àwọn ìjọba wa ẹ̀ wá máa sọ pé yẹn social media ẹlẹ́ẹ̀rẹ́kàn pẹ̀lú wọn, but ibi tẹ bá fẹ́ kó ti gbé yín lárugẹ, ẹ̀ wá sórí social media. Gbogbo àwọn national media ní Nàìjíríà, gbogbo wọn náà ní social handle now. Ṣèbí channels tó máa ń ṣe pé kí wọ́n ti ń porúkọ ẹ̀, wọ́n ka nǹkan gbogbo àwọn chat àwọn èèyàn tó máa kà pé Arise náà ká tiẹ̀.
Bẹ́ẹ̀ ni.
So why are they looking away? But bottom line, gẹ́gẹ́ bí nǹkan tẹ́ sọ, Alhaji, ni wípé ẹ̀kọ́ ti fojú mímu hàn, and we all know pé kì í ṣe pé Mohbad fọwọ́ rọrí kú. We all know pé kínní wọ́n stage manage case Mohbad ni, and from all indication now, one can easily say wípé it's like a premeditated death níkú Mohbad, bí ìgbà tó jẹ́ pé wọ́n ti plan ẹ̀ ni. Because Alhaji, àwọn tó bá pa aláwọn lọ́ọ̀yà tó dúró ni, gbogbo àwọn voice note tí Mohbad sọ síta, ó yẹ kó lọ gbé jáde. Ẹ̀rí nìyẹn ò ní. Mohbad fẹ́ gbé jáde. Àwọn ibi tó sọ pé ẹ̀wọ̀n mi náà wà ń bẹ̀, àwọn ẹ̀rí tó yẹ kó present ní coroner, those are facts, even from the deceased when he was alive. Wọ́n yín àtàwọn nǹkan tó ṣẹlẹ̀ sọ́mọ yìí ló a máa fi mọ̀ pé ọ̀rọ̀ tọ́mọ yìí sọ, ó wà connected pọ̀ mọ́ nǹkan tó ṣẹlẹ̀ àbí kò wà connected. But what did we see happen? Nothing. Alhaji, right now, ohun tẹ̀mí máa gbà níyànjú ni wípé nípa ọ̀rọ̀ DNA, kò bá jẹ́ bẹ́ẹ̀ náà ti fẹ́ mu. Tó bá mú DNA, wọn á mọ̀ kú tó pa Mohbad.
That is it.
Tó bá mú Mohbad, wọn á mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sí DNA ọmọ. Ni wípé let us rise up. Mò ń bẹ àwọn aráàlú ni. Ẹ wo nǹkan tí pásítọ̀ ní Jos yẹn ọ̀ṣọ́ tó sọ, Pásítọ̀ Isa Buba. Wọ́n ṣe bóyá graduation or whatever ni mo rí. I was crying. Ó lóun ready láti lay life òun lẹ̀ nítorí future Nigeria. Ó call on every Nigerian citizen, every Nigerian citizen pé we should rise up. Lára pa rise up òun nìjà Mohbad tá à ń jà yìí. Wọ́n pa kúkúrú, wọ́n pa gígùn, wọ́n wá mọmọdé mọ́, wọ́n dáná sunlé, wọ́n dáná sun Benue. A dẹ̀ ń pariwo láti ìjọ Aláàjì. Wọ́n dẹ̀ ń ṣe bíi pé wọn ò gbọ́ wa. Ṣàtúnfẹ́ lọ ṣafẹ́ tí gbogbo wa fẹ́ kó wá sí Ghana nìkan tó gbọ́ wa. The needful òun là ń sọ pé kí ìjọba wa ṣe. We are not asking for too much. This is what concerns us. Tẹ èyí tẹ sọ ṣáájú, ẹni tẹ ní wọ́n lọ sí hospital tó lọ, obìnrin tó lọ ṣe pé tó lọ bímọ, the same thing ní Aláàjì. Ẹni tó bá rí gbá ló máa rá mi. Tí ẹ bá solve kan, báwo lè ṣe fẹ́ solve míì? Ọ̀rọ̀ Mohbad yìí kò ń ṣe pé àwọn aráàlú ló yẹ ká máa jà láàrin ara wa pé nípa lọ́ọ̀yà. Yes, a ní right láti gba public prosecutor. Now, kí ni ẹ̀tọ́ ìjọba? Àwọn náà lọ gbé Mohbad jáde, àwọn ló yẹ kó fún wa ní ọ̀rọ̀ murder là ń sọ yìí. It's state against whoever àwọn tó bá ṣe, the defendant. So ohun tẹ́mi máa rọ̀ wá ni pé ibi tí ọ̀rọ̀ ń lọ báyìí, ẹ̀kọ́ ti fojú múmu hàn. Ẹ jẹ́ kí VDM máa bá tiẹ̀ lọ, but let us not wait pé until, because nǹkan tí VDM sọ about 2 or 3 days ago, Alhaji, ó ní, "I will put everything out there." Ó wá kù sí wa lọ́wọ́, ó wá kù sí wa lọ́wọ́. So many cases ló wà lọ́wọ́. Ẹgbọ́n nǹkan tó sọ tó lóun fi lọ tó fi ṣalábàápàdé Naira Marley l'Abuja, ó ní ọ̀rọ̀ 650 million or so bíi fraud case lòún gbé lọ sí EFCC tó fi di pọ́ pàdé Naira Marley bẹ́ẹ̀, kó tó di pé àwọn ọ̀rọ̀ wọ̀nyí kó tó ṣojú ẹ̀. Alhaji, we have to fight this case and we have to call on Nigerian government, Lagos State government. Ó ti tó stage. Let's ask them, they should give us a prosecutor kó máa jà fún case Mohbad. We've had enough fact on ground. Kò síbi tá a tún fẹ́ wá fact sí. Fact ta ní gbogbo àwọn tó wà nílé Mohbad, gbogbo àwọn tí wọ́n gbé Mohbad lẹ́sẹ̀ nínú mọ́tò tó ní Mohbad is dead, where are they?
Gbogbo yẹn.
Ṣọ́ ti apprehend wọn ni débi kan máa gbé wọn wá sí pé wọ́n fẹ́ gbọ́ tẹnu wọn?
Ah, gbogbo in fact gbogbo wọn náà
Gbogbo wọn yẹn.
Alhaji.
bó ṣe wà yìí, gbogbo wọn ò lè lọ scot free bí tọ́rọ̀ dé dúró yìí o.
So what we need in order kí àwa aráàlú ká má máa gbà á mọ́ra wa lọ́wọ́ ni pé ẹ jẹ́ ká pa ohùn pọ̀. Let's come together and demand what is right from the government. Let's demand that they should give us a prosecutor to fight Mohbad's case. Tàbá ṣe ń dúró pé ẹ kinní kan kinní kan, ẹ wo gbogbo nǹkan tí Yomi Fabiyi ti ṣe, break the silence, ẹ wo nǹkan tó ti ṣe. Òun nìkan, gbogbo ìgbà tó ń jà òun CCTV camera wọ́n nullify ẹ ni, wọ́n jẹ́ kí iṣẹ́ yẹn yọ. And ẹ wo how many petition tó bá lóun competition, wọ́n máa fi ṣe ẹ̀yẹ, wọ́n á ní irọ́ ló pa, wọ́n á ló lọ stamp ẹ̀ fún rẹ̀ ni. Tó bá ní wọ́n gbé wọn fún warrant, à ní rí nǹkan kan. For how long la máa fi wà lórí ní kéṣekéṣe òní bùwà, Alhaji? Let's face the government in unison. Ah, bájọba jà, no. What we are doing is that we are respectfully and peacefully demanding what is our right.
Bẹ́ẹ̀ni.
And what is our right is kó fún wa ní ẹni tó máa ṣàgbẹjọ́rò fún Mohbad, so that tí bẹ́jọ́ yẹn bá ṣe ń lọ, àwọn aráàlú a máa fọkàn bá lọ. Tí wọn ò bá lọ sí direction àbí tó bá ní àwọn fact kan tí wọn ò bá wa bójú, à á lè mọ̀ pé àwọn la fẹ́ dojúkọ. But the fact that pé àwọn kan dáwó, àwọn kan they are looking for self aggrandizement, èmi ni mo kọ́kọ́ rí information, èmi ni mo gbé jáde, òun ló dàbí pé ló fi fà wá débi tá a dé. Òun ló dẹ̀ dàbí pé VDM ló fi kọ́kọ́ pause.
Because tó bá jẹ́ pé kì í ṣe gbogbo àwọn ọmọ bá ṣe handle ẹ̀ ni, ó possible kí àmọ̀gbà tí VDM ti rí gbogbo information yìí tó ti rí, tó jẹ́ pé nísìn ló ṣẹ̀ṣẹ̀ wá ń gbé jáde. Tó bá jẹ́ pé ìgbà tí ó ti wà lọ́wọ́ ẹ̀, we don't know how long ló ti ní àwọn facts yìí lọ́wọ́, but ó pọ̀sì fún wa nígbà tí ó di pé wọ́n fẹ́ máa attack ẹ̀. Agbọ́n nǹkan tó ń sọ náà, ó lóun ò jáwọ́ níbẹ̀, òun kàn wò wá níran ni. But ìgbà tí coroner give recommendation wọn ló ní ẹ̀ ṣé fún bó ṣe fẹ́ máa lọ ni, tọ́jà tí wàá sọ pé Sam Larry àti Naira Marley wọn ò lọ́wọ́ nínú ikú tó pa Mohbad. So the best option ta ní ni pé we have good case at our hand. Ẹ jẹ́ ká fọwọ́ ká sowọ́pọ̀, ká kojú sí ìjọba pé we need them kọ́ fún wa ní agbẹjọ́rò tó máa dúró.
Kájọ béèrè.
Ẹbí àwọn agbẹjọ́rò kan ló jà fáwọn other cases tàrí ní ti Ramon, ti lady tó pa, even though kì í ṣe pé àwọn cases yìí náà wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀. Tó bá fún wa ní public or state prosecutor tó máa prosecute on behalf of Mohbad, àwọn aráàlú á dúró sẹ́yìn state prosecutor yẹn.
Bẹ́ẹ̀ni.
Even tí state prosecutor tí ò bá lọ sí direction táwọn aráàlú fẹ́, tí ò bá wo fact tá à ń fún wọn, we have every right under the law láti sọ pé kó bá a change ẹ̀, tó fi mọ́ judge gan ni pàápàá. We are not demanding too much, Alhaji. What we are doing now, ó di lọ́la o. Ìgbẹ̀yìn ló ń dolókùú àdá. Lágbára Ọlọ́run, gbogbo wa tá a fomijé fúrúgbìn lórí ọ̀rọ̀ Mohbad, a máa fayọ̀ ká o.
Àmín o.
Àwọn ìyá àgbàlagbà tó yẹ kán jókòó ọjọ́ great great grandmother, kó jẹ́ pé àwọn tó ń rí lọ́jọ́ alẹ́ wọn kó máa dùn wọ́n nú. It's painful, it's painful. Ẹ wo fish magnet again.
Fish magnet.
Ohun tá à ń sọ ni, if we fight for one, we are fighting for all.
Bẹ́ẹ̀ni.
Let's rise up. The country belongs to all of us, not one person, not the rich or the poor, to every one of us. So Alhaji,
Ẹ ṣeun mọ́.
ẹ má bínú pé mo gbètò yín, mo gbà yín,
Ẹ ṣé gan.
Ẹ tiẹ̀ ó tiẹ̀ dá ó tẹ́ wa lọ́rùn, ó tẹ́
mo gbà púpọ̀ ní time kan tí mo fẹ́ sọ ni.
Ẹ ṣé gan, ẹ ṣé, àdúpẹ́ mà.
wa lọ́rùn. Ẹ ṣe gan ni.
Ẹ ṣé gan.
Ẹ máa bẹ́ẹ̀ tó lọ sà.
Yes ma, ẹ ṣé
Ẹ ṣeun.
Ẹ ṣá.
gan.
Ẹ rí i pé kò sígbà tí SAN wa bá sọ̀rọ̀, ọ̀rọ̀ yẹn máa ń ká wọn lára.
Bẹ́ẹ̀ni o. Bẹ́ẹ̀ni.
Because kódà kó jẹ́ pé orílẹ̀-èdè míì ni, pẹ̀lú ìwọ̀nba ibi tí VDM ti gbá ṣìírí jáde dé, ó yẹ káwọn ọlọ́pàá ti rò pé ah, àṣebọ̀rọ̀ ìṣeríre, ó yẹ ká ti lọ́mọ píkà àwọn ẹ̀dí ẹ̀dí ẹ̀ báyìí.
Ah ah. Ó ti gbàṣírí jáde dé. Ṣé wọ́n máa tún sọ fún wa nísìnyí pé ọ̀rọ̀ yẹn ò tí ì yé àwọn tó níbi tá a tún bá dé yìí?
Ah ah, in fact, kò yẹ káwọn ọlọ́pàá gan jẹ́ kó di wípé ó ti wá hàn sáwọn ará ayé pé ah ah, ẹ ti gba nǹkan lórí ọ̀rọ̀ yìí.
Ẹ ṣáà tún fẹ́ kí ẹ ṣáà fẹ́ ṣe kankan lórí case, ẹ fẹ́ ṣe anything.
Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Kò dé yẹ kó rí bẹ́ẹ̀.
Hello,
Ọ̀rọ̀ kan lọ ìtẹ̀síwájú Alájì bàbá.
ọmọ jagun kọ́ yìí láti Libya.
Ọmọ jagun.
Àwọn nìyẹn o.
Ẹ mọ̀ kú àtàárọ̀.
Bàbá bàbá, ẹ̀yin ni bàbá àwọn ìbejì ọ̀ràn o. Ẹ má sọ lórí màmá lẹ́nu o. Bẹ́ẹ̀ ni bàbá.
Ọ̀rọ̀ wọn ìgbà bá àṣírí àlè dá kankan sí náà gbẹgbẹ kiri.
Bá ní sùúrù ẹ̀ṣẹ́ ní nǹkan tọ́lọ́ bá ti dà síyàn lágbádá kéèyàn máa yán ni.
Àgbàdo kágbàdo.
Ọlọ́run ti dà
Èèyàn kúyàn, èèyàn kúyàn,
Àgbàdo kárù.
fún yín lágbádá.
èèyàn kúyàn táwọn eléyìí o.
Bàbá, ẹ máa yán lọ. Ẹnìyàn wọn bàjẹ́ lágbọ́n lọ ẹnìyàn
Àmín, àmín.
lágbọ́n lọ ẹnìyàn gbọ́dọ̀ mọ̀ ẹ́ o. Ìdààmú aláàjì.
Ìdààmú alájí.
Aláàjì. Ẹ̀yin náà ni ìdààmú aláàjì tí wọ́n pò sí táyé lọ́wọ́. Àwọn aláàjì ẹ̀gbọ́n.
Ah, ó dáa.
Aláàjì, ẹ má bínú o. Bọ́ kí ló dé tẹ máa fẹ́ kọ́ máa fún yín padà?
Kí nìyẹn náà?
Aláàjì, ẹ má láìpẹ́ kẹ́ ẹ máa fúnyàn ní nǹkan kọ́ máa fẹ́ yín padà.
Kí lẹ sọ? Ẹ torí pé mi fẹ́ máa fún wọn náà ni.
Give and take lọ́rọ̀ ní ẹgbẹ́.
Ẹ tẹ́ẹ̀kì ò ní ìdì.
Ẹ give and take lọ́rọ̀ ní ẹgbẹ́ ọ̀gbọ̀n. Ìgbà kan ni mo sọ fún yín pé wọ́n wà ní pẹ̀lú nǹkan tí ọkọ̀ rámọ́tà tó ń ṣe. Bọ̀ aláàjì, tọ̀dọ̀ tí náà ti ń pọ̀ jù báyìí o.
Jẹ́. Tẹ́tìrìsì.
Kámítà bímọ ṣò ó lóyún ṣò.
Ọjẹ èso ni ńgbà ọjẹ èso ló dẹ̀ bí èso.
Ẹ ló dà bàbá, kò sí wàhálà, ẹ̀yin náà lẹ tó bẹ̀ bọ̀ ìjọ táwọn náà bá máa múlẹ̀ fún yín. Tọ́ba náà kọ́lé olókè mẹ́rin sí nìkan, ẹ má jiyàn, ẹ má bínú, ẹ má jiyàn, ẹ má fẹjọ́.
Ẹ kọ́ yá mọ̀ kọ́ mọ̀ nìṣó ń bẹ̀ ká lọ sí i.
Ẹ má gbogbo àwọn sọ́dọ̀ lọ́mọ náà bìkọ́ tí ọ̀dọ́ tí wọ́n máa ń pọ̀ ju tọ̀dọ̀ sí lọ o. Bàbá ẹ o, ẹ kálẹ́ sà, mo kí gbogbo ilé.
Yes sir.
Ẹ ṣeun, ẹ bá wa dá sí i.
Mo kí Angeli lọ́ọ̀dì màmá yàrá àdúgbò ẹ̀kọ́ náà. Mo dẹ̀ ti fi àsìkò rí kí mọ́mi wa lọ́jọ́ bí. Bọ́ọ̀sì náà aṣọ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé.
Àmì o.
Mo dẹ̀ kí ayé bọ̀bọ̀ náà, gbogbo ilé pátápátá ni mo kí, mi ní olórí gangan, gbogbo ilé ni mo kí o. Ẹ bàbá, ẹ jọ̀ọ́ má bínú, ẹ tíjẹ ńkọ́, tíjẹ ńkọ́?
Tíjẹ wà láyọ̀ àtàlàfíà. Ó ní nǹkan tá à ń retí tí a fẹ́ yanjú náà kó tó di pé tíjẹ máa dé. So ìyẹn.
Network.
Ẹ ló sà.
A ti ń gbọ́ yín padà báyìí.
Ok, ẹ má bínú sa, network yẹn, network yẹn ni. Ẹ program àkọ́kọ́ tẹ kọ́kọ́ gbé wá, mo tẹ̀ ń try láti wọlé gbó pàmì tí má ti ráyé ní time gbọ́n mi kì í sóò wọlé. Bó ṣe náà ló dífá fún tìkejì yìí náà. Bọ̀ṣẹ́ wá dé tàkọ̀kọ́ yẹn, bàbá, inú mi dùn because torí tí nǹkan bẹ́ẹ̀ ọba àní mọ nǹkan tó ń lọ lórí ọ̀rọ̀ Justice for Mohbad.
Bẹ́ẹ̀ni.
Gẹ́gẹ́ bí àṣà DJ Bass Ọkọ́lámọ́tà, wọ́n máa ń sọ̀rọ̀ kan pé bọ́rọ̀ ìbá ṣe ń kẹnu sí la máa rí òótọ́ ọ̀rọ̀ sí.
Bẹ́ẹ̀ni.
Èmi ò bẹ́ẹ̀ kí Ìyábọ̀ Òjó tọrọ apologize because sórí ṣẹ́rí ilé ayé rẹ̀ sàn wà, bàbá.
Bẹ́ẹ̀ni.
Kò sí nǹkan tá a ṣe ń lé ayé yìí tí a ní kéré.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ká ti di ọkàn wò pé ẹ̀wọ̀n kan tó ṣe fún Naira Marley tàrí kó tọrọ apologize yẹn àbí kó tọrọ apologize yẹn tí ò tí ì tọrọ yẹn. Ẹ jọ̀ọ́ má bínú, ṣé tó bá yẹ pé bàbá Ìjẹ̀ṣà tó bá ní èèyàn tó tì lẹ́yìn pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn, ẹ jọ̀ọ́, èmi wò pé a máa rí èèyàn tó yẹ pé ó máa sọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà pé nǹkan tó ṣe yẹn bóyá kò rí bẹ́ẹ̀ ọ bóyá bẹ́ẹ̀ set up ni. Kò sí gbogbo nǹkan nílé ayé tí ò nẹ́sàn nù. Ẹni tó bá mọ̀ wá rẹ̀ wù, ẹ jẹ́ kó máa wù. Ẹni tó bá mọ ìdàkejì ẹ̀ wù, ẹ jẹ́ kó máa wù. Ilé ayé yìí la máa ti kẹ́sàn wa ká tó lọ. Ẹlòmíì máa ti ṣèkà láti kékeré, láti àgbà, tàbí ó máa di ọjọ́ alẹ́ báyìí tó ẹgbẹ́ kó fọwọ́ rọrí sùn, kò ní fọwọ́ rọrí sùn, bí kó yàgbẹ́ sára, kó tọ̀ sára, kó ṣe bá kan ló máa ṣe. Àárẹ̀ máa káànú ẹ̀, àátà àwọn ogun nǹkan tó ti ṣe ilé ayé yìí.
Bẹ́ẹ̀ni.
Àwọn káànú ẹgbẹ́ ìyá kan lè kú lọ́mọdé tó bá yẹ̀yàn, ó sẹ̀ ojú pé kéèyàn dàgbà kéèyàn ṣẹ̀sín lọ.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ ilé ayé yìí lẹ̀san wà. Because kò sí anybody tó ní jìyà ẹ̀ṣẹ̀ ilé ayé yìí. Bàbá Ìjẹ̀ṣà náà lórí sí ẹ. Ẹni tí ó bá ọmọ yẹn sùn gbà yẹn, tó bá ọmọ yẹn sùn, kí ló tí ò produce àwọn ọmọ yẹn jáde? Wọ́n yàgbàdúkọ àwọn bíi méjì mẹ́ta ńgbà yẹn tó hàn produce ẹ̀ jáde, tó ẹ pé kì bàbá Ìjẹ̀ṣà ní Ìyábọ̀ Òjó rán rí mọ́ tó náà máa ta ilé òun pẹ̀lú ẹ̀. Ohun èèyàn ní ohun èèyàn ní ohun Ọlọ́run. Ọlọ́run sọ pé nǹkan tó bá fẹ́ ni ká máa béèrè. Bóyá náà máa ta lé, Ọlọ́run á jẹ́ kó ta, àwọn èèyàn ló máa fàṣẹ sí i. Because ara bóyá máa ta lé yẹn náà ló ti bẹ̀rẹ̀ báyìí. Àsìkò tá a wà yìí, bàbá, àsìkò tá a wà yìí, Aláàjì, la máa mọ̀ bóyá a ní gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà àbí Ìyábọ̀ Òjó ó fi abọ́ abẹ́ gba nǹkan ni. Because torí ọ̀rọ̀ tí ọ̀hún tó bá dojú fún ṣíṣu fòrọ́ máa là, ẹ má bínú pé mo pòwe o. Because ibi tí ọ̀rọ̀ ń lọ, ibi tí ọ̀rọ̀ ń lọ yìí, Justice for Mohbad, ibi tó ń lọ ìgangan láti máa rí nǹkan tó ń ṣẹlẹ̀ gangan. Because orí Very Dark Man gangan, òun gan ti ní àìmọye ẹ̀rí lọ́wọ́, òun gan ti rí bọ̀ ó fẹ́ kọ́kọ́ trace case Naira Marley yẹn ná, gẹ́gẹ́ bí wọ́n ní ibi pẹlẹbẹ láti mú ọ̀lẹ́ jẹ. Ẹ má bínú Aláàjì, kò ṣe mọ́mọ́ yín ni mo pe o.
Mọ́ínmọ́ín kọ́.
Àwọn ìbejì ọ̀run kù ti fi sí lẹ́nu, kí la fẹ́ ṣe?
Bàbá, kò sí nǹkan tá a fẹ́ ṣe fún wọn àfi sùúrù. Ẹ jẹ́ ká fọ̀rọ̀ lé mọ́mí wa lọ, ìyá ogbólé. Sẹ́rí ibi tí ọ̀rọ̀ ń lọ yìí, Very Dark Man ó mú ọ̀rọ̀ ẹ̀, kò sí ẹni tó lérò pé Very Dark Man lè padà sórí ọ̀rọ̀ yìí o, because kọ́kọ́ wà lórí ẹ̀ tẹ́lẹ̀ tó kó tó kú òun bẹ̀ bọ̀ á lérò pé ó lè padà bọ̀. Sẹ́rí okùn Mohbad ò sun o, ṣe làwọn òpó bóyá ẹni tó ti kú ti lọ. Ẹ tó bá pàǹpà wọ̀ sí kò kí ń lọ o, because ipa àwọ̀ sí ni Mohbad kú. Reason why mo sì ní kọ́sẹ̀ ní nóòtì kan sí, because mo fẹ́ ká rọ́ọ̀sì àti bẹ̀rẹ̀ tí ẹ bá pa mí, tí n bá kú, ìyẹn ló fẹ́ post WhatsApp mi kiri kan, gbogbo àwọn nǹkan tó ti sọ́lẹ̀ yẹn, ó dẹ̀ sọ nínú oorun Aláàjì, áńgẹ́lì kan ni Mohbad. Nǹkan yẹn ló ń ṣẹlẹ̀ sí. Ẹ jẹ́ ká kíyèsí pé láti ilẹ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, Bá yọ wọ́n pé àwọn ẹbí tí wọ́n ń ṣe gbogbo jágàjàgà tó wù wọ́n, tó bá yẹ pé ṣe làwọn ẹbí bàbá Mohbad àti ìyá Mohbad àti mọ́mi wa kan tó pè ńgbà kan tọ́nà àwọn wà lábúrò tó jẹ́ gbọ́dá di Mohbad yẹn, tó bá dúró ń dúró pé wọ́n wá justice fún Mohbad, bàbá, ó yẹ ká ti rí justice for Mohbad ti pẹ́ o.
Bẹ́ẹ̀ni.
Because orí àwọn ẹbí tó ṣe wọ́n ràn wọ́n rán yẹn ni wọn àti ìṣe rí justice, but ara ibi tá a ti máa rí justice lọ́nà tí wọ́n ń gbà yọ sí wa báyìí bìkọ́ lórí pókè ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó. Ìyábọ̀ Òjó ò lè lọ bẹ̀bẹ̀ lágbọ́rọ̀ Ọlọ́run, because orí nǹkan tó pamọ́ lójú Ọlọ́run ló tó.
Ṣe gan, ṣe àdúpẹ́. Ọ̀rọ̀ ó yé mi dáadáa.
Ìyábọ̀ Òjó pẹ̀lú ọ̀rọ̀ Mohbad, pẹ̀lú ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà. Bàbá Ìjẹ̀ṣà ò ní olùgbèjà, àmọ́ Bàbá Ìjẹ̀ṣà ní Ọlọ́run. Téèyàn bá ti ń ṣe tipẹ́, ibì kan ní nǹkan kan máa ń jáde o. Òun lọ̀rọ̀ ti Mohbad yìí, because orí tí a bá sọ pé kó dákẹ́ ọ̀ ní.
A máa ṣe wọ́n bí kán máa jà gbogbo ìgbà ni.
Tí Ìyábọ̀ Òjó bá tó apologize, bàbá a ní rí ìdí ikú tó pa Mohbad, wọ́n máa sí ìrí ẹ̀ bẹ́ẹ̀ ni o.
Bẹ́ẹ̀ni.
Very Dark Man ó lè ní evidence lọ́wọ́, but later wọ́n máa bẹ́ẹ̀ ni, because ó sọ pé wọ́n bẹ òun pé kò ń gan kò ń sọ tàbí yan kan bọ́sẹ̀ mọ̀, kò sẹ́ni tó máa fi wèrè lọ tó ń gan máa gbà lọ́rọ̀ tí Naira Marley. Naira Marley gentle, Àṣìṣe Fáṣọlá olórúkọ mi ni, bò ó gentle, àmọ́ gbogbo èèyàn tó bá mú gbó fẹ́rẹ̀ òkè gentle, toró mú gbó làwọn èèyàn ṣe máa wò pé èèyàn jagajaga ní Naira Marley. Ó gbà pókè kò sí wàhálà, òun forgive ẹ̀ fọlọ́run, àmọ́ lọ́ṣẹ̀ nǹkan báyìí báyìí. Ẹ tí wọ́n nǹkan tí Ìyábọ̀ Òjó gbé jáde, dandan ni kó gbé jáde. Mohbad ò sùn bí tó wà, bàbá Mohbad ò sùn. Nǹkan tó nǹkan fẹ́ wò lórí program ẹlẹ́ẹ̀kejì ni pé bàbá ẹ jọ, ṣé bàbá Mohbad hàn ní lọ́ọ̀yà mọ́ ni? Because ẹ ó ní ibi tíṣẹ́ ti bẹ̀rẹ̀ gangan lélẹ́yìí láti ẹ̀gbà pé gbogbo ètò ti lọ. Àsìkò yìí gangan ló yẹ kí lọ́ọ̀yà Mohbad gangan ṣiṣẹ́, lọ́ọ̀yà Òdùmọ́sùn àbí kí ló ń pè wọ́n, ṣé bá fowó gbà wọ́n gbà yẹn ni?
Gbèsè wá bù.
Àbí kí ni kókó owó tó kí ló ṣe òkú kọ́ dá fún wọn?
Àwọn ti kúrò ń bẹ́ẹ̀ ọ̀dọ́ lọ́ọ̀yà Odùmọ̀ṣù, wọ́n ti dá wọn dúró o.
Wọ́n ti dá wọn dúró, sáà ló wà ńbẹ̀ sí.
Sáwà sáwà bí ló wà ń bẹ́ẹ̀ báyìí.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ wo sáwọn.
Sáṣítù.
Wọ́n dẹ̀ ní point.
Ṣẹ̀mọ̀ Patrice wọn kàn gbà kan lórí pé owó kan kì í ṣe owó tàbí yan kan. Ẹ wá wò sí, ṣé kọ́ máa sọ pé kì í lọ́yà ojú wọn sì kọ́ máa sọ pé Ọlọ́run mú wọn hàn lè justice wọn ní rí náà ni. Bọ́ kí ló dé? Ẹ jẹ́ ká sòtọ́ Nàìjíríà. Bribe ò yẹyan nǹkan tó bá nẹ̀tọ̀ láti máa ṣe, ẹ jẹ́ ká máa ṣe gẹ́gẹ́ bí program ẹlẹ́kejì tẹ́ gbé wa. Àsìkò tíṣẹ́ lọ́ọ̀yà ẹ wà lélẹ̀ yìí, bíkọ́ àìmọye agenda tó ti wà ńlẹ̀, confidence dẹ̀ tún wà. Tí federal man ò bá rí, kò ní sọ bàbá gbogbo nǹkan ẹ̀ ṣáàsì ló fi wọ́n wà.
Confidence tó wà.
Èyí tó bá yẹ fọ́ọ̀sì ó máa sọ ẹni sì kò kí sóun ló fẹ́ rẹ̀ sọ̀rọ̀. Àsìkò tó yẹ kó ṣiṣẹ́ wọn ìbọn mi lè blame wọn. Àwọn ẹbí wọn tí bàbá Mohbad ń tẹ̀lé tẹ́lẹ̀ kò lè jẹ́ kọ́rí sí wa rò torí mo bìrì pé tó bá yẹ pé àwọn alágbá lọ́ọ̀yà fún wọn gẹ́gẹ́ bíi pé tí mọ́mí wa ìyálóde ṣe sọ àbí táwọn tó ṣe sọ ń gbà tẹ́lẹ̀, mo bìrì pé lọ́ọ̀yà yẹn ó máa jábọ̀ bìkọ́ nǹkan tó gbówó fún ni bọ̀ kí wá ní kókó owó tó ń gbà tí a ríṣẹ́. Bọ́lá gbọ́ Ọlọ́run aláàjì gbogbo wa lórí pé oṣù àní ti tara ṣe tèèyàn, ìfẹ́ ló wà bẹ́ẹ̀ tàbí ń wò pókè afẹ́ wájọ́ sí. Kò sí nǹkan tẹ́ni yóò lè ṣẹlẹ̀ sí o.
Bẹ́ẹ̀.
Bìkọ́ àwọn tá jọ̀dọ̀ tó adẹ́mọ̀ ìkíní ta wà bí báyìí náà, ẹlòmíì máa wà lájò, kò ní rẹ́ sẹ́ndì owó sí, ó máa sẹ́ndì owó sí ìyàwó ẹ̀ láti máa bá ṣe gbàṣàwò. Nígbà tó bá máa délé tán, bóyá sẹ́ndì ẹ̀ ó ti rẹ́sì lé kan, ẹ̀ wọ́n ti fowó ṣe bá kan, àwọn máa rẹ́dì láti pa bàbá tó bá parú ẹni bẹ́ẹ̀ náà. Nígbà tá a ti di ìdájọ́ kan fẹ́ nìkan, báyìí ẹlòmíì ṣe fẹ́ rí ìdájọ́ ìkọ̀kọ̀ sẹ́ni tí ò ṣẹlẹ̀ sí. Ẹlòmíì máa trọ́ọ̀sì ìyàwó ẹ̀, ó lè jẹ́ ìyá ẹ̀, ó lè jẹ́ gbọ́n, ó lè jẹ́ àbúrò ẹ̀.
Ọ̀rọ̀ ni o.
Gbọ̀ngbà tó bá ti rí pé ó délé báyìí, ó máa padà nù bìkọ̀ nǹkan tó ní kó máa bá òun fowó ṣe wọn ò ṣe.
Ọ̀rọ̀ ni o. Ọ̀rọ̀ ni o.
Ọgbọ́n ni gbogbo wa ń kọ́ nínú orí ìkànnì yìí. Kò kí ń ṣe pé bóyá nǹkan ẹ̀ ló túbọ̀ dùn wá, ó ń dùn wá bọ̀, ọgbọ́n là ń kọ́, àjọ ń fi ọ̀rọ̀ yìí àfi ń kọ́ra wa ni.
Bẹ́ẹ̀ ni.
Bàbá, ẹ jẹ́ kí n ṣíwọ́ díẹ̀ fún ẹlòmíì, ẹ
Ẹ ṣeun,
Ẹ ṣe àdúpẹ́ jàre.
má bínú, ẹ bá mi kí gbogbo mi ọ̀túnba gbogbo nínú kí à ń jẹ́rí láti ìlú ìkókó ní
ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun gan-an,
Tẹ́sí.
ìbejì ọ̀rọ̀ òpónà mọ́tà.
ẹ ṣeun. Ah, ọmọ jagun láti
Ah, ọmọ jagun nìyẹn, jagun lọ́mọ kan
ọmọ jagun láti Libya.
láti Libya. Ẹ ṣe àdúpẹ́, ẹ ṣe
Ah, ẹ bẹ́ẹ̀ ni wọ́n ṣàlàyé ọ̀rọ̀ yóò dẹ̀ clear dáadáa.
mo gbádùn aláṣíṣe wọn. Bẹ́ẹ̀ ni.
Hello.
Ìtẹ̀síwájú Aláàjì.
Gbógun mi gbogbo lé.
Gbẹ́ògùn mi
Ibẹ̀ ló gbé, ibẹ̀ ló sùn gbé bọ̀ nínú gbọ́ wèrè.
bàbá.
Akálà fẹ́ jagun, mo ní ẹ má jẹ́ gbógun mi ọgbọ́n.
Kò Sí ẹni tó bí ire kó jagun. Ìyábọ̀ tó ja, ẹwo bí tó bára ẹ̀. Ìyábọ̀ tó tẹ́rí ṣe, ẹwo bí tó bára ẹ̀. Ẹ kú ètò sà.
Ẹ kújọ́ mẹ́ta.
Ìjọkọ̀ pẹ̀lú Aláàjì. Ṣé ẹ rí gbogbo nǹkan ṣẹ̀ṣẹ̀ wá ń gbọ́ ẹ, gbogbo ẹ̀ náà láti review lórí ètò ọ̀dọ́ yìí tá a ti mẹ́nu kàn. A ò kàn ní concrete evidence tá a ṣẹ̀ wá ní ìsìn ni, gbogbo ẹ̀ náà láti wò. Ṣé ẹni tá a bá ní ká wo ọ̀rọ̀ yẹn, ká kọ́kọ́ wò wá láti ọ̀dọ̀ Wùmí. So now gbogbo wa láti mọ̀ pé Ìyábọ̀ ló wà nùdò tó ń jẹ́ jìn. Ìyábọ̀ ló ń tan Wùmí, òun ló ń block justice, òun ló gbogbo ẹ̀ láti rí sìn. Now òun tó dẹ̀ ń block ọmọ pàṣírí òun ti tú. Ẹ máa pé Ìyábọ̀ ti lè lọ bóyá lọ Canada, ó lè lọ jà dúró. Torí náà Ìyábọ̀ ready láti wá ṣẹ̀sìn ní Nàìjíríà. 100%.
Gbógun mi lóye la máa pè é, ó lè lọ dúró sí kárákọ̀ mọ́ wà ní mọ́.
Òótọ́ ni.
100%. Ẹ má ẹ wo kí ló Bobrisky, ṣé kò fi London ṣe lẹ́kọ̀ọ́ lọ́jọ́ kò síbẹ̀ ni ó ti dá dúró. Ẹ wo ṣé princess náà ń pè é tó àti Ìyábọ̀ jọ kò lò kò láì tán wọ́n bàbá Ìjẹ̀ṣà lẹ́wọ̀n, ṣé òun náà lọ dúró síbẹ̀ já dúró? Ìyábọ̀ tún ti lọ nìyẹn. A máa rí mọ̀ pé kò dẹ̀ lùgbọ́n kò lè lójú 6 months Canada because kò ṣe Canada. Nígbà 6 months ó ti lọ já dúró. Torí Ìyábọ̀ mọ̀ pé 100% tí Ìyábọ̀ bá délé, Ìyábọ̀ máa gbé, kò sọ́gbọ́n tó fẹ́ dá. Number one, CP tó kọ́kọ́ lọ petition yẹn, ó ti ṣì petition. Àwọn ọlọ́pàá kò ní take ẹ̀ sí fún rárá. So eyín bẹ́ẹ̀ yẹn. So nínú àárín gbogbo wọn, nínú ilé Mohbad ni Mohbad kú sí. Ìyábọ̀ ti fẹnu ara ẹ̀ sọ pé ṣèbí inú ilé ló kú sí, pé sọ pé ta ló kú sí. Now ẹ tún wo ti DNA tá a sọ ń gbà yẹn, Ìyábọ̀ ẹ̀ ló ń gba wájú tó ń gbẹ̀yìn pé it's gonna do the DNA in three countries, Nigeria, UK, US, pé kò sówó lọ́wọ́ ẹ̀. So gbogbo game tí Ìyábọ̀ play ni ó fẹ́ jogún ọmọ yẹn ni. Alọ́nilọ́wọ́ gbà níyàbọ̀, bó ṣe ń jogún ológun nìyẹn. Ṣèbílẹ̀ ti jẹ́ kí gbogbo èèyàn láti rí ẹ̀ tó tún sí orí Mohbad ló le. Ṣé wá rí ti àwọn legal team yẹn dómi ò mọ̀ nǹkan tó ń ṣe nítorí lẹ́mi o, mi ò rí part wọn, but either legal team or no legal team, kò sígbà tó ní tí gbogbo wọn arrange padà. Wọ́n máa rí arrange gbogbo wọn to court pátápátá, every one of them. Kò sọ gbọ́ngàn lè dá Ìyábọ̀ yọjú, Ìyábọ̀ yọjú, gbogbo ọlọ́sìn máa rearrange back to court. Táwa sọ pé kí nìdí, kí nìdí? Because gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórí social media yẹn, àwọn legal team wọn lè sọ pé wọ́n rí.
Wọ́n lè sọ pé
wọ́n rí náà. Àti ẹ bá dẹ̀ ní gbogbo nǹkan táwọn ọlọ́pàá ń ṣe, Ìyábọ̀ ló behind everything láti ilẹ̀. Tó bá sì tú kínní yìí lọ, wọ́n sì máa tú ní ọ̀dọ̀ bàbá Fálànà. Ìyábọ̀ mọ̀ sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ pátápátá látòkè délẹ̀. Àdẹ̀dúpẹ́, àṣírí ẹ̀ ti tú. Kó ṣáà máa bọ̀ nílé ní àdúrà tí mò ń gbà fún gbogbo ilé tó jókè orí social media yẹn. Kó wá jó ní Nàìjà, kó tiẹ̀ wá jó ní Nàìjà, kó wá wò á wá mọ̀ pé Ìyábọ̀ kan ti yàtọ̀ sí Ìyábọ̀ kan. Kò sí nǹkan tó ń jẹ́ yẹn mọ́. Ẹ jẹ́ kéèyàn mi wọlé. Ẹ ṣé sà.
Ẹ ṣe ń gbógun mi o, ẹ ṣe ń sà.
Ẹ ṣe àdúpẹ́.
Yes, sir.
Tó ẹ DJ Babji, ká máa gbábí lọ sílé torí pé ọjọ́ ti lọ, torí ọ̀la.
Bàbá.
Lẹ́ẹ̀kan sí, akí ìyá wa matron.
Àkí màmá.
Akí matron.
Ìyá wa, ìyá wa, ìyá wa, ìyá wa àbèjì.
Ìwà níyà wa, ìyá wa, ìyá wa.
Ìyá wa.
Ẹ bọ́dà ń jàre dynamic lọ́lí mama, akí pẹ́ káàbọ̀. Then adé kí ṣe rí èyí àtayé ṣe tó ṣe jẹ.
Yèyé àtayé ṣe.
Yèyé àtayé ṣe ní.
Kọ́tàyé tiwa náà.
Yèyé àtayé ṣe break record kan.
Record.
Ó dẹ̀ fi yẹn gbà ládùúgbà pé bẹ́ẹ̀ ṣe ní kí yèyé àtayé ṣe tó ayé yín ṣe, Ọlọ́run á jẹ́ kán rántí láti tó ayé yín ṣe.
Ọlọ́run àbá mi.
Record kan bẹ́ẹ̀ tí yèyé àtayé ṣe break, òun ni pé àwọn ni olóyè àkọ́kọ́ tó jẹ́ pé matron àwọn náà pick oyè wọn fún wọn fúnra ara wọn.
Bẹ́ẹ̀ ni.
So àwọn náà jẹ́ olóyè àkọ́kọ́ tó jẹ́ pé ìyá ẹgbẹ́ gangan ló bá wọn choose pé nínú àwọn táìtù tó wà nílẹ̀ yìí o, yèyé àtayé ṣe ni kí ẹ fún wọn o.
Nínú àwọn tó wà lẹ̀. Àtayé ṣe kí o ètò.
So wọ́n ní luck yẹn bẹ́ẹ̀ yẹn náà máa rò tó fi máa táyé yín ṣe.
Àmín.
Tó DJ Babji, ẹ̀ dágbére, ẹ jẹ́ á máa lọlé.
Ah, èmi ti kọ́ gbọ̀ngàn, mo ti kọ́ méjì, mo ti kọ́ mẹ́ta.
Mo dẹ̀ mọ̀ mo dẹ̀ pé bẹ́ẹ̀ ṣe kọ́ yẹn, bùkálùkù náà ṣe kọ́ nìyẹn.
Níbi tá a bá Bẹ́ẹ̀ ni. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn tí wọ́n bá wa dá sí ètò pátápátá. A dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n gbọ́. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹni tí ó jẹ́ wípé ọ̀rọ̀ yìí ó ń mọ̀mú láyà wọn, ó ń dùn wọ́n, tó dẹ̀ jẹ́ wípé a mọ̀ wípé kò sí lábẹ́ bó tilẹ̀ wù kó rí, nǹkan burúkú ò ní ṣe wá.
Lágbára Elédùmarè, wọn ò ní fi ọ̀rọ̀ wa kọ́ máa fi kẹ́kọ̀ọ́ tí ò yẹ kó fi kọ́. Ṣẹ́rí ẹ̀kọ́ rí lọ́mọ máa kọ́ látara tiwa. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, ẹ̀kọ́ ni o.
Ẹ̀kọ́ ni.
Ẹ̀kọ́ ni fáwọn tó mọ̀.
Lẹ́kọ̀ọ́ gidi.
Àmọ́ a fi gbogbo ọ̀rọ̀ náà àgbélọ́lọ́run lọ́wọ́, torí wípé òun ni Alpha àti Omega, òun dẹ̀ ló gbé wa débi tá a dé yìí.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ pé kò ní sí justice yẹn, ẹ̀tútù ẹ̀ dànù àti ń débẹ̀. Gẹ́gẹ́ bí mo dẹ̀ ṣe máa ń sọ, àtàbálára, àtàbájèrò, àtàbọ́dọ̀gùn léèlà, akànjẹ́jẹ́ mi ni mo jókòó nítorí gbogbo nǹkan nílé ayé yìí ló lẹ́sàn.
Tó.
Balógun Abájídé lórúkọ tèmi tí gbogbo ìmọ̀ sí DJ Babs J. Ó dìgbà kan náà.
Ẹ ṣé o, gbogbo ẹ̀yà lára wa tí yín tòótọ́ Quadri Hamzat ńgbọ̀n bá dọ̀là àtúpàdé. Ẹ ṣeun.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde, àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wa ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360, ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kit ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ Òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá.